Hello. Mi ò mọ̀ bóyá ẹ̀yin èèyàn ń gbọ́ mi o, bóyá ẹ dẹ̀ ń wò mí o. I don't know, maybe you are watching me. I don't know, maybe you are gbọ́ mi. Anyways, fún àǹfààní ẹ̀yin ìwọ̀nba tí ẹ ń wò mí yálà lórí TikTok àti okay. Ah, mi ò wo ẹ̀yin tí ẹ ń wò mí lórí TikTok, low battery, low battery or charged. Kí ni gbogbo òṣì bátìrì wo ló lò? Ah, dà, bátìrì mi ò lóòdò. Ń bọ̀ wá o. Charger dà? Ah, charger tó wà nínú náà ló tún ní low battery. Àbọ̀ ń bá mi ṣe kinní mi. Ń bọ̀ o. Ó yẹ bá mi gbọ́wọ́ lé e. Ẹ ṣé gan ni, thank you so okay. Mo ti rẹ́yìn tí ẹ wà lórí TikTok. Ẹ káàbọ̀ sórí ìkànnì Tenny Ọmọ Ológo. Pretty pretty, thank you Bella. Olúwatóní Damilola. Anyways, Lampard. Ẹ̀yin tí ẹ wà lórí TikTok, Facebook, everywhere, you were welcome to Tenny Ọmọ Ológo platform. To Tenny Ọmọ Ológo tuntun. Tenny ló ń kọ yín ní kọ̀kúkọ̀. Náà ṣe ń gbé, náà ṣe ń fi péèjì mi ṣe experiment. Ẹ káre, ẹ kú tiyín. Ọlọ́run bá yín wò. Today is a Friday, àbí? Today is Friday. Òní ni Jímọ̀, Jímọ̀ olóyin. Tí ẹ bá dẹ̀ ṣe ń darapapọ̀ mọ́ mi, tẹ́ bá ṣe ń wò mí. Níbikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa wo Tenny Ọmọ Ológo. Ẹ má gbàgbọ́ o. Ah, ẹ má gbàgbé láti like, láti love, láti share. Ìyanu. Okay, mo ti ń gbọ́ báyìí. Mo ṣe bí ohùn yìí ò jáde. Mo ṣe bẹ́ẹ̀ nìkan sọ fún mi pé no voice ni. Ṣé kìí ṣe voice lélẹ̀? Ẹ dẹ̀ ní no voice. Ẹ dẹ̀ ń dà mí láàmú látàárọ̀. Ẹ dẹ̀ ń jẹ́ kí n máa sáré ká. Ẹ̀yin tí ẹ wà lórí Facebook, TikTok. Wọ́n dẹ̀ ń jẹ́ kí n máa sáré ká. Kí ni mo ṣe fún yín lórí Facebook? Màá ní kẹ́ wá join mi lórí TikTok. Tẹ́ ẹ bá bá mi lè press love àti like. Tẹ́ ẹ bá lè gbọ́wọ́ lé love àti like, màá ní kẹ́ máa bọ̀. Kò wù mí kí n jáde rárá lénìí. But torí news tí mo gbọ́ yẹn ló yẹ kí n béèrè. Mo dẹ̀ béèrè and then èmi máa ń béèrè mi tètè bẹ́. Wọ́n ti send ẹ̀ tẹ́lẹ̀, but mo wá rò pé jẹ́ kí n béèrè pé ṣé nǹkan tí èèyàn lè sọ sí ìta láti lè jẹ́ káwọn èèyàn wà aware àbí ká fílẹ̀ bẹ́ẹ̀. But wọ́n sọ wípé no, pé nǹkan tí àwọn èèyàn lè gbọ́ ni because ọjọ́ yẹn ti súnmọ́, ó ti súnmọ́ tòsí. Today is Friday. Wọ́n dẹ̀ máa lọ ní jọ́wọ́ ní ọjọ́ Wednesday on the 20 February 20 náà máa lọ sẹ́mọ̀. Ẹ̀yin náà rí bẹ́ẹ̀ yẹn pé ọjọ́ yẹn ó ti súnmọ́ etílé jù. Ó ti ṣe jù, ó ti close jù, too much close. Ó ti close jù. Ọlọ́run kó gbàdúrà gbogbo wa. Torí èmi ò mọ tí mo ṣe fún wọn o. Tenny Ọmọ Ológo nìkan náà ni wọn ì fẹ́ gbóhùn rẹ̀. Táwa lẹ̀dá tó ní kán mọ́ gbóhùn mi. Wọ́n sì ní mọ́ ṣépè fún yín mọ́. Bí tá bá ṣépè fún yín nísìnyí yóò mọ̀ yín. Báwo ni ṣépè fún yín? Àwa ó kàn fà yín lé kóòtù Ọlọ́run lọ́wọ́ ni. Now, ẹ̀yin èèyàn mi tí ẹ bá ti dé, tẹ́yìn tẹ́ wà lórí Facebook tẹ́ ẹ bá ní wá mọ̀ sọ̀rọ̀ lọ lórí TikTok. Ẹ̀yin TikToker mi, ah, kí ló dé sí wọ́n ń já àwọn èèyàn mi dànù ni? Reconnect, ok, kí n reconnect. Reconnecting báwo? Facebook náà ń ṣe tiẹ̀, TikTok náà ń ṣe tiẹ̀. I don't know. Reconnecting báwo? Anyways, ẹ jẹ́ kí n end TikTok yìí, ẹ jẹ́ kí n padà tún jáde. Bọ́n ṣe ṣe náà nìyẹn ní orí kinní tí kinní yẹn ń gbé lọ. Bọ́n ṣe ń gbé mi lọ nìyẹn, ẹjọ́ mi back, ẹjọ́ ẹ̀mí padà. Mi mọ̀ tí mo ṣe o, tán fi ń ṣe bẹ́ẹ̀ yẹn o, mi mọ̀ tó ṣẹlẹ̀ o. I don't know what is going on. That's why tí mi ṣe lo phone, mo ṣe lo laptop yẹn tó wá ń kọ low kinní kan, low battery. Ó gbé low battery, ó ní low battery or no charging detected. Ṣé nígbà tí fóònù wà nínú iná tó sì detect, báwo ló ṣe wá ń di pé no battery? There is something. Nǹkan kan ló wà ń bẹ̀ o. So ẹ jẹ́ kí n bọ̀.
Yà, ẹ jẹ́ àtúnjáde wò. Bàbá, ẹ bẹ̀rẹ̀ látorí mi o. Iṣẹ́ ìyanu tí ó ṣẹlẹ̀ rí láyé mi. Bàbá, ẹ bẹ̀rẹ̀ látorí mi. Ṣé kò tún charge ni? A máa gbà wá kẹ́ ẹ. Ẹ máa gbà mí kẹ́ ẹ. Ẹ dákun, kí ni Tẹ́ni ọmọ ológo ṣe fún yín báyìí? Anyways, okay. Resume. Hello, hello, ẹ̀yin tí ẹ wà lórí Facebook, ẹ má bínú torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ máa lè fẹ́ lọ jẹun. Time tí wọ́n lọ kírun ti tó, time tẹ́ máa break tí ń tó bọ̀ Nàìjíríà. Àsìkò irun dẹ̀ ti tó. Anyway, ó dà pé kinní yẹn ń ṣòṣì o. Ó ń ṣòṣì o. Ó yá, kí ẹ dára papọ̀ mọ́ mi lórí Facebook òdo. Àbí kí n lo fóònù ilé fún TikTok? Ẹ jẹ́ kí n lo fóònù ilé. Ẹ jẹ́ kí n end ilé. Ẹ jẹ́ kí n lo fóònù yìí bọ̀. Ẹ jẹ́ kí n lọ lórí fóònù yìí. I don't know what is going on. I don't know. I don't know. Bọ̀. Mi ì lo laptop fún Facebook lénìí. Fóònù tó yẹ kí n lò fún Facebook ni mò ń lò nísìnyí fún TikTok. Fóònù tó yẹ kí n lò fún TikTok ni mò ń lò fún Facebook yẹn. Ẹ jẹ́ kí n lo eléyìí. Anyways, but I don't want to use phone. Anyways. Bàbá, ẹ bẹ̀rẹ̀ látorí mi. Mo ń waste time yín pẹ̀lẹ́, ẹ má worry. Bó ni mo fẹ́ gbé fóònù yìí sí kó lè ga sókè báyìí? Kò yé mi o, ẹ má bínú. Mo ń wá ibi tí mo máa gbé fóònù yẹn sí kó lè show. Anyway, tí ẹ bá dẹ̀ rojú mi náà, déédéé náà ni, ó fi ń lọ ń floor ni. Tẹ́ ẹ bá ti rójú mi lórí Facebook. Zzz, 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 zzz. Ẹ lè like ju bẹ́ẹ̀ ṣe like lọ. Ẹ lè share kọjá bẹ́ẹ̀ ṣe share rẹ̀. Ẹ lè bá ń like kẹ́ share. Kíní scarf mi dà? Mo àbọ̀ jẹ́ ń ṣe scarf sórí mi. Jẹ́ ń bo orí mi. Ẹ lè like, ẹ lè bá mi press love àti like. Mo mú òfófó wá bá yín. N tẹ́ ẹ ti ń retí láti bí ọjọ́ 3. Àtúnjẹ̀jà mo wá fún yín. Ẹ tún lè bá wa tọ́ like love. Wàhálà tí ń gan pọ̀. Jẹ́ ń fún ní light, jẹ́ ń light iná. Wàhálà tí ń gan pọ̀. Kò sí nǹkan tẹ́ ẹ lè bá wa sí. Bó mọ́ sí nǹkan tẹ́ ẹ lè bá mi sí. Kò sí tẹ́ ẹ lè bá mi sí. Kò sí, jẹ́ ń lọ. Kó má sí nǹkan tẹ́ ẹ lè bá mi sí rárá. At least eléyìí tún wà òkè báyìí. Ẹ tí TikTok yìí, tí app tí mo fẹ́ gbé wọlé yẹn tí ò bá gbádùn, ẹ jẹ́ kí n lo normal phone. Mo ti ń lo normal phone báyìí. I think the normal phone will, bóyá laptop yẹn tí mo torí ó ṣe, mo tún wá refresh ẹ̀ padà. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà lórí TikTok. Ìmọ̀ tí mo ṣe Tẹ́ni ọmọ ológo náà wọn ò fẹ́ gbọ́ mi. Bóyá advice mi dẹ̀ ń lágbára jù tí mo ní kẹ́ lọ protest. Ṣé torí pé mo ní pé kẹ́ lọ protest, ṣé òní ẹ fi wá ń dara yín láàmú ni? Àbí pé kán lọ arrest, kán lọ invite Wùmí? Èwo nínú gbogbo ẹ̀ gan? Àbí bí mo ṣe ń sọ̀rọ̀ nínú ń bí yín? Torí èmi sì mọ̀, mo mọ̀ ẹ̀yin nǹkan tẹ̀sí wá ń di ẹ o. Mo mẹ̀yìn nǹkan tẹ́ ń wá ń di ẹ̀ torí pé ń tẹ́ ń fẹ́ nìkan kéde ikú wa. Wọn sì lè kéde ikú tíá. Torí èmi ò tí ì ṣetán kú. Ẹni tó bá fẹ́ kú ni kó lọ kú. Tó bá yẹ pé torí pé ẹ ń retí pé kán kéde ikú ni tẹ́ ń retí lọ́dọ̀ mi, lẹ fi wò pé ẹ fẹ́ gbóhùn rẹ̀ mọ́ láyé. Kò dá. Ẹni tí ò bá bírú ẹni kò lè mọ iyì ẹni. Tó bá nírú mi lọ́mọ, ò ní ronú pé kí n kú ní èrè ẹ. Tó bá dẹ̀ nírú mi lẹ́gbọ̀n, tó nírú mi lábúrò, tó nírú mi nínú ẹbí rẹ, ò ní gbàdúrà pé kọ́mọ ológo mi ó ṣòfò dànù, kí n kúkú òjijì, kò ní fẹ́.
So kí wá lóde tó yẹ pé títẹ́ní bá ti jáde nìṣòro ń dé bá yé yín? Anyway, òfófó ni mo mú wá bá yín o, ọ̀rọ̀ sì ni mo mú wá pẹ̀lú. Nobody should call me for now. Ẹ má call me, I will call you back. Hello, mo wà live, mo wà busy báyìí sí mà ṣẹ gbọ́. Ṣé ẹ ti rí i? Ẹ bá ń kí wọn, màá pè yín padà later. Ire o. Ṣàdúrà fún wọn tí ọ̀nà. Ó yẹ ẹ bá mi like. Ṣé kí nǹkan máa rojọ́ lẹ̀ sófìfo ni? Ẹ̀yin gan kàn máa jẹ́ kéèyàn bínú ṣá. Ẹ máa jẹ́ kí n bínú, ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ wà lórí ètò, ẹ mọ̀ wòyàn tó bẹ́ẹ̀. Ẹ ti mọ sẹ́yìn ní iṣẹ́ tèmi ni láti mọ òfófó wá bá yín. Àní ẹ mọ́ kọ́ mi, mo bí sí iṣẹ́ ẹ̀ wo voice note ni. Ẹ̀yin gan máa jẹ́ kéèyàn bínú. Ó yẹ kẹ́ ẹ ti mọ sẹ́yìn, kò nídìí pé ẹ̀sẹ̀ ń dúró. Bẹ́ẹ̀ bá ti ń wọlé, iṣẹ́ tèmi ni kí n mọ̀ òfófó wá, kí n mú ìborùn wá. Irú àwa anífẹ̀ẹ́ gist jí, àwa gangan náà ń pè ní gist lover. Ẹ̀yin ni lovers, èmi ni gist. Tẹ̀pẹ́ yìí ni lovers mi, èmi dẹ̀ ni mò ń mú gist wá. Definitely we are gist. Kí ni woman yìí fẹ́? Ah, mo ti send the voice note sí yín now. Network wọn ò dẹ̀ tún ní dáa. Mo ti send the voice note sí yín, mo ní mo ń lo fóònù yẹn lọ́wọ́, mo busy mà. Hello, hello, hello. Ẹ má bínú o jèrè. Àwọn ọmọ ológo ló ń pè. Ẹ sáà ti rí i pé mo ti fi voice note sílẹ̀. Ẹ ń yaṣó. Ah, mo yaṣó. Ẹ ṣé o. Ah, ìṣó mi rùn díẹ̀. Ah, ah, ìṣó mi rùn. Hey, èmi nìkan. Ah, hey, ah, oh, oh, oh. Ah, ìṣó yẹn rùn gan, ká má parọ́. Ah. Ìjọ́ wo lẹ ti rẹ́rìn? Ìjọ́ wo lẹ ti rẹ́rìn? Mo á pa yín lẹ́rìn. Ẹ̀ẹ́n, mo kàn fọ̀rẹ́ fún yín lẹ́rìn, mo ní kí n rẹ́rìn kẹ́ ẹ káàjọ rẹ́rìn, ẹ tó ẹ lé rẹ́rìn. Ṣé kí kúkú ìyá kó kúkú dún kí n di bùrájẹ̀ lílì? Àlàáfíà yẹn ni iṣó mi rùn. Kí ló dé tí iṣó mi rùn gan? Ohun tó dùn mí jù ni pé èmi nìkan náà ni mò ń jẹ. Àjàjà tí n bá wá mú blanket, ẹ̀ mọ̀ pé nínú òtútù yìí, ẹ mọ̀, ìwọ náà try rẹ̀, tó try rẹ̀, blanket tó fi ń sùn yẹn, dá borí kò dá mọ́ gbogbo orí ẹ̀, kó wá yaṣó sínú ẹ̀. Bó ni ó ṣe rí? Yóò wọ òrùn burúkú burúkú, òrùn burúkú, ọwọ́ a máa kọ́kọ́ sẹ́ ọmọ léwu. Tẹ́ni ọ̀lẹ́ pa mí hàn, tẹ́ni hàn, tẹ́ni hàn. Ọmọ àlè ni èmi gánmọ́, kò dìgbà tó bá wí fún mi. Ó gbádùn èmi gánmọ́. Tẹ́ni tí ò gbádùn èmi gánmọ́ pé ń gbádùn. Sẹ́yìn lẹ́wọ̀n kan sọ fún mi pé ń gbádùn. Gẹ́ẹ̀ yìí ò tiẹ̀ gbádùn rárá. Ẹ wo bó tún ṣe ń sọ̀rọ̀ èso, ó tún lọ ìyàtọ̀ hàn. Ìwọ ọlọ́kọ̀ sọ fún mi pé ń gbádùn, mo lé mi go gbádùn. Ẹ jẹ́ mú fìlà. Èmi tí mo mọ̀ pé mi ò gbádùn. Akẹtẹ ẹ̀kọ́, ó kàn dùn mí pé kì í ṣe pink ni, ṣùgbọ́n kò sí wàhálà. Ah, akẹtẹ ẹ̀kọ́, ó kàn dùn mí pé kì í ṣe pink ni. Ah, ẹ̀yin ará mi nínú ilé, ẹ kú dédé àkókò yìí o. Bàbá rí pink colour, àáfàṣọ ṣe pink colour. Ẹ má kọlù mi, ẹ má jẹ́ bínú sí yín wúmà yìí. Ah, mi ń bọ̀, ẹ jẹ́ kí n sáré gbé kọ́ ẹ̀. Ń bọ̀, ẹ fún mi ní ìṣẹ́jú kẹyìn tẹ̀ wá lórí TikTok yẹn. Mi ń bọ̀, ìṣẹ́jú kan. Hello? Okay. Sorry. Ẹ̀yin akẹtẹ ẹ̀kọ́. Bàbá tiẹ̀ rí pink cap, bàbá rí pink cap. Ah, mo mọ̀ ní pink, mo mọ̀ ní pink. Ah, mo ní pink.
Ń bọ̀, ẹ jẹ́ lọ rè mú pink wá, ẹ jẹ́ lọ rè mú pink wá. Mo ní pink, kò kàn pink tán ni mo ní pink. Bàbá, ẹ bẹ̀rẹ̀ látòrí mi, iṣẹ́ ìyanu tí ó ṣẹlẹ̀ rí lẹ́bí mi o. Bàbá, ẹ bẹ̀rẹ̀ látòrí mi o, iṣẹ́ ìyanu tí ó ṣẹlẹ̀ rí láyé mi. Kò kàn pink tán ni, light pink lélẹ̀, ṣùgbọ́n a lè manage, àbí a lè manage irú eléyìí náà. Bóyá kọnfíìsì máa wá yá mi ní pink colour tán yányán. Ẹ kú dédé àkókò yóò, ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo, níbikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ mi àti láti máa wò mí. Ẹ kú dédé àkókò yẹ, kú rọ̀lẹ́. Ẹ ìròyìn náà ni mo mú wá fún ẹ̀yin èèyàn mi ní ìrọ̀lẹ́ yìí. Ni a gbọ́ wípé ilé ẹjọ́, ẹ sáà ti mọ ilé ẹjọ́ ní kóòtù tí ẹ ti ń retí láti ọjọ́ pípẹ́, òfófó tá a ti ń retí, tá a ti ran múlẹ̀ bíi búùtù aṣẹ́wó, tá a ti yanu, tá a ganu sílẹ̀, coroner inquest tí gbogbo yín ti ń béèrè láti ọjọ́ pípẹ́, coroner inquest tí ẹ ti ń béèrè láti ọjọ́ pípẹ́, ó máa wáyé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní déédéé aago 12 ọ̀sán. Spending àti Prime Boy, wọ́n ní ilé ẹjọ́ ti pè. The registrar just called now that a date have been fixed for the coroner inquest. It will be on the Wednesday, 20 of March 2024 at 12 noon, that is 12 p.m. Prime Boy and Spending will be served on that day. Now, tó bá ti di ọ̀sẹ̀ tó ń bọ̀, kéré o, lónílé lálejò, lọ́kùnrin lóbìnrin, ọmọdé àti àgbà, tí ekulé kó gbọ́ kó wí fún toko o, kí Wùmí kó gbáradì àti mọ̀tẹ́tù lára o. Ṣùgbọ́n coroner inquest ó ti wáyé. Tẹ́ni Ọmọ Ológo ní ẹ lọ protest, protest nísìnyí. Ó ti jẹ́ kí date ó tètè fix pápápá bí àwọn tó wà ní pápá. Ẹ̀rí báwọn ṣé bá ní pé kí ṣé mọ́ láwọn ò ní fún wa ní date tẹ́lẹ̀ ni. Mo ní wọn ò fẹ́ gbọ́ protest Nàìjíríà. Ẹ rò pé dídìrín ní Tẹ́ni Ọmọ Ológo. Anything protest, wọn ò fẹ́ gbọ́. Anything protest, they don't want to hear. Wọn ò fẹ́ gbọ́ protest. Ah, wọn ò fẹ́ gbọ́ anything protest in Nigeria. Wọn ò fẹ́ gbá yín gbọ́. Ṣé bí wọn ò fẹ́ fún yín ní date tẹ́lẹ̀ ni? Ṣé bí wọ́n fi yín gbá geography tẹ́lẹ̀ tán mú yín ṣeré kíákíá nìsín? Nígbà tá a sọ fún yín pé ẹ lọ protest, protest lẹ́sẹ̀ ní dédé aago 12 ọ̀sán ló máa wáyé ní ọjọ́ Wednesday, ọjọ́rú tí wọ́n ń pè ní ọjọ́rú. Ṣe mọ̀ pé ọjọ́ Àìkú ní ọjọ́ Sunday? Àìkú ní ọjọ́ Sunday, Monday ní ọjọ́ Ajé, ọjọ́ Ìṣẹ́gun jẹ́ ọjọ́ Tuesday, ọjọ́rú ní ọjọ́ Wednesday tó ń bọ̀ yìí, ní next week Wednesday on the 20th of March 2024. Prime Boy and Spending will be in the court of coroner inquest. Will be in the court, coroner inquest. They will be served. They will be tell us what happened in the car, at the soul and the house. So prepare yourself. You are in Nigeria. Ẹ̀yin oníwèé ìròyìn wa, àtẹ̀yin tí ẹ ń bẹ lórí TikTok, ẹ̀yin tẹ́ wà nínú Nàìjíríà, ẹ lọ sí coroner tí ó wà kù ní Ìkòròdú. Ṣebí Ìkòròdú ni? Ẹbí Ìkòròdú ni coroner yìí wọ́n wà. Now we will be the coroner inquest will wáyé. So gbà on the Wednesday of March. Kéré o, kéré o, kónílé lálejò, lọ́kùnrin lóbìnrin, ọmọdé àti lágbàlagbà, fún gbogbo ẹ̀yin tí ẹ ń retí coroner inquest tí gbogbo wa ti ń fapá jánú, tá a ti ń fi, tá a ti ń lò fún, tá a ń pariwo pé kí ló ṣẹlẹ̀, coroner inquest bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ dojú coroner inquest dé, ṣùgbọ́n gbogbo wa ò mọ̀gbà náà o. Now wọ́n ti wá fix date o. Date ti wáyé o wípé coroner inquest máa wáyé Ní ọjọ́ ní ogúnjọ́ oṣù yìí, ogúnjọ́ oṣù kẹta ọdún year 2023 yìí o. Kéré sẹ́ gbọ́re, mo wíire àbí ìwíire àti ẹ̀ lágogo ń bí, bóyá ká kúkú lo páànù, bóyá kẹ́ ẹ lè gbọ́. Kéré o lónílé eléèdá eléèdùn dáadáa jẹ́ ń gbómi mi lálejò, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti ní àgbàlagbà, lẹ́yìn tẹ́ ẹ wà ní Kòròdú àtẹ̀yìn tẹ́ ẹ wà ní Gànmú, ẹ̀yin ti Lẹ́kí phase one, phase two, phase fẹ́ẹ̀nì, àti gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórí social media tẹ́ ń jà fún Mohbad, tá a sì ń retí pé kí ìdájọ́ òdodo wáyé. Gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ́ ń dúró lórí òtítọ́ tí ikú Mohbad ń ká yín lára, tá a wò ó pé bí wọ́n ṣe ṣe ìdájọ́ ọmọ náà kò dáa tó, ìdájọ́ náà ó wáyé o, ìgbẹ́jọ́ ó wáyé. Wọ́n ti ní kí wọ́n gbé Prime Boy childhood friend, the boy that police gbé wanted lé lórí, the boy that police gbé wanted lé lórí. Sẹ́yìn pé Yorùbá mọ́ English inú mo wọnú ẹ̀ papọ̀. So and the spending the boys, they detain three people, even let's say two people, Mohbad's two people's friend, Mohbad's two friends, they detain them. They spend 3 months at the court, at the prison, let's say in the police custody. Now the court coroner inquest. Now ilé ẹjọ́ ti ní kí wọ́n gbé wọn wá, kí wọ́n wá sọ títẹnu wọn, so that kí àǹtí Wùmí, ibi tí Wùmí bá fẹ́ wọ̀ lọ, wípé kán mọ̀ fún Prime Boy ní platform láti lè sọ̀rọ̀, kí wọ́n mọ̀ fún Prime Boy ní platform láti lè play rẹ̀ wípé kámẹ́rà ń bẹ nínú ilé Mohbad. Even Mohbad gan sọ fún mi. So kí Wùmí wá lọ múra dáadáa pé ní ìsìn ilé ẹjọ́ sọ, gbogbo ìwé ìròyìn ni ó gbé tí Prime Boy bá wípé kámẹ́rà ń bẹ nínú ilé o. Spending náà wàá sọ ohun tó náà mọ̀ nípa ikú tó pa Ìmọ́lẹ̀ o. Now ọjọ́ náà ó bọ́ sí ọjọ́rú, ọjọ́rú ọ̀sẹ̀ tó ń bọ̀, ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ní ọjọ́rú, ọjọ́ Wednesday 20, ogúnjọ́ oṣù yìí, níbi tí wọ́n ti ń pàdé ní coroner inquest. Inquest máa wáyé torí Fálànà ò fẹ́ kán gbé placard wá bá mọ́ ní chamber. Bẹ́ẹ̀ ni ọlọ́pàá ò fẹ́ kẹ́ wá káwọn mọ́ police station wọn pẹ̀lú placard lọ́wọ́. Wọn ò dẹ̀ fẹ́ kẹ́ yọ ọmọ Ìkòròdú kẹ́ wá rojọ́ pé kí ló tó fi handcuff sí Prime Boy lẹ́sẹ̀ àtọwọ́. Wọ́n ti mú fix o. Mo wí ire àbí ìwí ire? Ọlọ́run ṣe ń pọ́rọ̀ wá náà tiẹ̀ ń tà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. They don't want any protest again now, so that bí Wùmí ò bá wá lọ sọ fún ilé ẹjọ́ pé kán mọ̀ fún platform, kán mọ̀ fún Prime Boy ní àǹfààní láti sọ gbogbo tinú ẹ̀ jáde àti n tó mọ̀. Ṣe é mọ̀ wípé ó ní kán mọ̀ fún láàyè, ṣùgbọ́n ní coroner inquest, wákàtí 5 láti Wùmí fi sọ̀rọ̀, wákàtí 10 ní Prime Boy ó fi tó tiẹ̀, yóò tó láti childhood friend títí di on the 12 2020, àbí on the kí la lè pè, on the 10 2024, 2023, yóò tó láti 1990 February, yóò wá tó lẹ́sẹẹsẹ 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 láàrin 10 years àná sí daddy tí wọ́n ń kan ámà mọ́yàn lórí àtìgbà tí wọ́n na pákó sókè, yóò wá kúrò ńbẹ̀, yóò mórí lọ sí 2023 September 10 tó ṣẹlẹ̀ ní Lẹ́kì. Tọ́lá àti Wùmí náà tó tiwọn láti 10 years láti jọ ń gbé. Nígbà tí àtijọ́ ń bọ̀, mo ti ń fẹ́ jọ̀rọ̀ náà ti bẹ̀rẹ̀ story tiwọn. So àwọn náà bẹ̀rẹ̀ story wọn nígbà náà, àtìgbà tí wọ́n bímọ tán, pín placenta, gbogbo ẹ̀ ni wọ́n tò. So àá wá wo platform bóyá kò wá ní speed platform. Kódà àwọn tọ̀dọ̀ tiẹ̀ tí wọ́n fẹ́ gba platform tẹ́lẹ̀, òkùnkùn wá sọ ntí ròyìn bá ti sọ síta, gbogbo ayé ni ó gbé.
Kódà Gistlover tó lóun ò ní post Prime Boy ti pẹ́ pé kámẹ́rà ń bẹ́ lé, Gistlover ó post yẹ, Ìyábọ̀ Òjó post yẹ, Tótó Dike ó post yẹ, gbogbo tí Prime Boy bá sọ lọ́tẹ̀ ó post yẹ. Àwọn afẹ́ wò bóyá ẹ̀ ní post yẹ. Mo wí ire àbí wí ire? Ẹ̀yin èèyàn mi, mi ò ṣeré o. Bí ó ṣe send ẹ̀ sí mi náà rèé ní ìsìn ní ìsìn pé the registrar just called now now. Wọ́n náà ṣe pè ní ìsìn ní nǹkan bí aago 5 ó kọjá, bí aago 5 kọjá ni wọ́n pè wọ́n ní ìsìn, ni wọ́n fún wọn ní message pé the dates have been fixed, coroner inquest now on Wednesday 20 March 2024 at 12 noon, ládédé aago 12. Òun ni kí ẹ̀yin èèyàn wa kẹ́ ẹ gbọ́lẹ̀ pé coroner inquest yóò wáyé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ o. Wọ́n gbé kò tí wọ́n ti gbé Dàrósà wá, mi rò bí Dàrósà wà ń bẹ̀. Bóyá láftà táwọn eléyìí bá sọ̀rọ̀ tán náà máa wá gbé Dàrósà wá. I still don't know, but Spending sẹ́yìn pé Spending àti Prime Boy náà ní kán gbé wá last, tó fi di wípé wọ́n dojú gbogbo case yẹn bolẹ̀ tí wọ́n fi gbé wọn wá mọ́. So àwọn tí wọ́n ní kán gbé wá ẹ̀hẹ́ báyìí, coroner inquest ti bẹ̀rẹ̀ padà. Ó máa wáyé ní ogúnjọ́ oṣù yìí o. Fẹ́yìn olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo, lèmi náà ní kí n wá sọ fún yín níbi tán flag wa dé, torí Tẹ́ni Ọmọ Ológo lọ́tà wọn àásì, torí ó ti sú wa. Mi ò lè jókòó sórí ẹ, kò ṣẹlẹ̀ rí. Kí ló ṣẹlẹ̀ látijọ́ tí mo ti ń sọ̀rọ̀ lórí social media? E don tey now. Kí wá wà lórí case ẹyọ kan, ah, ó sú mi o. Ìjọba Nàìjíríà, ìjọba Nàìjíríà, ẹ fún wa ní justice o. Sẹ́yìn pé pink cap lèmi náà lò yìí, pink cap ni mo lò. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ajá ò ní kọ́ ọmọ yín jẹ o. Àǹtí Wùmí, Àǹtí Wùmí, a máa pàdé ní coroner inquest ní ọjọ́rú ọjọ́ tó ń bọ̀, ní ọjọ́ Wednesday. Prime Boy máa wá sọ̀rọ̀ nílé ẹjọ́. Mo wá fẹ́ wò bóyá according to bó ṣe sọ wípé kí wọ́n má fún Prime Boy ní àyè láti sọ̀rọ̀, bí wọ́n wàá fún láàyè báyìí, bí wọ́n ò ní fún láàyè báyìí, mo fẹ́ máa wò. Ẹ̀yin èèyàn mi, kí lẹ rí sí ọ̀rọ̀ náà? Ẹ lè darapọ̀ o, ẹ send mi ní request, but mi ìfẹ́ ni tó máa send request tó kàn máa ní ẹyin mo kàn ní kí n kí yín ni. I don't want to gbọ́, mo kàn ní kí n kí yín ni. Tẹ́ bá fẹ́ kí mi, ẹ kí mi lábẹ́ kí náà porúkọ rẹ̀, lábẹ́ comment section. Ìwọ tó bá ní opinion tó fẹ́ sọ lé lórí, adúpẹ́ o fọlọ́run, ìwọ náà fẹ́ sọ o, àbí nǹkan míì ló fẹ́ sọ lé lórí, you are free to join me, but mi ìfẹ́ gbọ́ mo kàn ní kí n kí yín náà ni. I don't want to hear mo kàn ní kí n kí yín náà ni. God bless you everybody. Ẹ káàbọ̀. Bí ẹ bá ṣe ń darapapọ̀ mọ́ Tẹ́ní Ọmọ Ológo, tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ bá mi press love, ẹ bá mi press like, ẹ bá mi ṣe Tẹ́ní cover face like lágbájá. Ó ní mo ti face ẹ̀ like lágbájá, mo ti cover face mi torí pink girl lọ́mọ. Hello, God protection. How are you, my sister? How are you? How you dey? How you dey? How was your day? Hope everything is fine. Ó yẹ ò jáké o.
Congratulations, congratulations.
Aha, mo ti ń gbọ́ báyìí.
Congratulations o.
Oh.
Ṣé ẹ ti gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ kú oríire náà. A kú oríire. Àwọn tí wọn ò fẹ́ kí coroner wáyé, àwọn ni wọn ò ní rójú ráàyè rí coroner inquest. Mohbad máa gba justice lọ́lá títóbi Ọlọ́run Ọba. Wùmí, how market? How market Àṣànà? How market? Báwo lọjà? Bólótà gbòǹgbò ẹ̀dẹ́ báwo ni? Ṣé o ti wá rí báyìí? O ti pé ikú padà pa ẹ́. Ìwọ má worry, jìnnìjìnnì ò tí ì bù ẹ́ o. Jìnnìjìnnì part one lélẹ̀, part one ó ló sì rí i. Jìnnìjìnnì part one ó ní Wùmí Adébánjọ tó sì rí i. Olóò máa ń pa ikú Mohbad, ó lọ ń change surname ẹ nígbà tó ti ba ẹbí ẹlẹ́bí jẹ́. Ó ti bà surname ẹ jẹ́, ó lọ ta pa, ó tún lọ bá surname ọmọ ọlọ́mọ. Kí tiẹ̀ lórúkọ ẹ̀yẹn náà? Awónúgà. Ó fẹ́ lọ bà family Awónúgà jẹ́. Ẹ̀yin ìdílé Awónúgà, Wùmí ti gbé family name yín sórí o. Ó ti bà lé ọba tiẹ̀ jẹ́. Ó ti fẹ́ bà lé ọba tiyín náà jẹ́ o. Ó lóun ń taṣọ. Wọ́n ní àwọn tó tí Wùmí ń taṣọ fún, wọ́n ní àwọn bíi Naira Marley, Naira Marley ń gbọ́, fashion designer wo ló ń wọ̀ tí Wùmí ń rà tó ń rà lọ́wọ́ Wùmí? Igbó la mọ̀ pé Naira Marley ń tà, kò sẹ́ni tí ò mọ̀. Náírà igbó ló ń tà. Wọ́n wá sọ fún wa báyìí pé Wùmí o, wọ́n ní Naira Marley, àwọn bíi Naira Marley, Zinoleesky ló ń ra aṣọ lọ́wọ́ Wùmí. Wùmí àṣànà, ikú pa ẹ́. Ó tí mọ nǹkan kan mọ. Ọmọ yẹn sọ fún ẹ, ọmọ yẹn ní, "Don't kill me." Ọmọ yẹn ní tó o bá pa òun, ó ní ìwọ àti gbogbo family ẹ, ó ní gbogbo yín pátápátá lẹ máa kábàámọ̀. And you never know anything. Wùmí, ó mọ nǹkan kan. Kò tí ì yí ẹ. Nǹkan tá à ń sọ, nǹkan tá à ń bá ẹ̀fà ò yí ẹ. Ọ̀rọ̀ justice là ń sọ yìí, kì í ṣe pé kánípò jalè ni, ìyẹn ò bá dáa. Ó pààyàn là ń sọ̀rọ̀ yìí. Àwọn olórí burúkú kan náà lè jòkó sí kọ̀rọ̀ ibì kan, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní side ẹ. Kàrímọ́, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ipò tiẹ̀ ká gbogbo ẹlẹ́ tó ń sọ yẹn, gbogbo sórí orí burúkú tó ń sọ yẹn, wàá lọ sọ nínú ẹ̀wọ̀n, wàá lọ sọ nínú ẹ̀wọ̀n, torí pé kí ni ìwọ ni nọ́ọ̀sì. Kàrímọ́ ẹgbẹ́ o, Kàrímọ́ ló prescribe oògùn fún Wùmí o. Kàrímọ́ ni o, Kàrímọ́ tó ṣe ń fọwọ́ ẹ̀fọ́ ẹsẹ̀. Kàrímọ́ ni o, Kàrímọ́ ni o. Àǹtí, ẹ dúró, ẹ ṣe sùúrù, ó máa kàn yín. I'm happy to see you.
Wọ́n ní ó máa kàn yín, kò tí ì kàn yín, wọ́n á máa pè yín, kò tí ì kàn yín.
Ọlọ́pàá làwọn rí glove mẹ́fà. Wọ́n ní wọ́n rí glove mẹ́fà nínú ilé Mohbad, nínú ilé tí Mohbad fi ìlágùn ẹ̀ tó fi rà. Wọ́n ní wọ́n rí glove mẹ́fà ń bẹ̀. Wọ́n ní wọ́n rí glove mẹ́fà ń bẹ̀. Kàrímọ́, kí ni ìtumọ̀ oògùn tó prescribe fún Mohbad? Ókè ó mọ̀, ó ti wá ní pé wọ́n ti fẹ́ já ẹjù, wọ́n ti fẹ́ travayé ẹ padà sí Nàìjíríà. Ó ṣẹ̀ṣẹ̀ wá jáde, ó wá ń kọ storyteller pé ká di tá à ń wá mú orí ìwọ àti tá à ń wá, orí yín ń bàjẹ́. Ó understand? Ìwọ àti tá à ń wá, orí yín bàjẹ́. Ẹ ti mú omi ìṣanwọ́, omi ìṣanwọ́ ń da brain yín mú. Wọ́n Prime Boy, má gbà, no gree for anybody, gẹ́gẹ́ bí àṣà sójà. Àṣà sójà ló fún wa ní slang yẹn, no gree for anybody. Jẹ́ kẹ́lẹ́rù gbé ẹrù ẹ̀, má jẹ́ kéèyàn kankan di ẹrù òfò lé ẹ lórí. Wùmí ló lé ẹrù ẹ̀. A dẹ̀ ti gbọ́ pé Wùmí àti ìyá ẹ̀ náà pa Mohbad, torí ìyá Wùmí ò jáde síta kó wá sọ pé à ọmọ gidi lọ́mọ, ó ti mọ̀ pé ọmọ sunwó ná, ọmọ àbí ìpàbẹ́, ọmọ jìnnìjìnnì tí kókó ń pọ̀ ọsàn wá bá ìyá ẹ̀ nílé, òun lòún bí. Wùmí dẹ̀ ti wá kókó ń pọ̀ ọsàn bá so kọjọ rárá mu kóńpọ̀ ọsàn wọn kọ́ máa bọ̀ ńlẹ̀. Ilẹ̀ ìlérí yín ní ilẹ̀ Nàìjíríà. Ẹ máa bọ̀, ẹ wá serve father country yín. Wùmí, má rò pé bóyá kí wọ́n máa sọ fún ẹ pé kó wá side o. You no dey serve, you dey go. Thank God for the purse that you give to Mohbad. O ti fún Mohbad ní purse yẹn pé kó má bá ẹ gbèrè sódì ẹ lọ́rùn. Ìwọ ra Indomie dání o, ra Indomie dání tó bá ń lọ, tó bá fẹ́ lọ yẹgi fún ẹ, kó ra Indomie dání, torí pot yẹn náà ni wàá padà fi ṣe Indomie ẹ. Aṣọ na wait, wait, I'm coming, wait. Alaba, aṣọ ìbora tó o dẹ̀ ti mú, aṣọ ìbora tó o mú dání fún Mohbad, Mohbad ò kì í lorú aṣọ yẹn o. Tètè lọ gbaṣọ ìbora, ìwọ ló ní. Ìyá Wùmí, adúpẹ́ lọ́wọ́ náà kó pẹ́tẹ́ yìí ti ń serve Nàìjíríà tí yín, ẹ máa padà serve ẹ̀ ní ìgbà tẹ́ ẹ serve Nàìjíríà, ẹ̀ ń rìn kiri ni. Eléyìí ẹ máa farabalẹ̀ ru oko ọba ni. Aṣọ yín 178 náà máa fún yín, wọ́n ti ń rán lẹ̀. Ayé yín ta. Ṣebí ogún ológun lẹ̀ ń ṣiṣẹ́ fún, ẹ ẹ̀ lè ṣiṣẹ́, ẹ lè lọ Libya kẹ́ lọ ṣiṣẹ́. Àwa tá a tún ṣáàdì wu Mohbad, ẹ máa sọ pé àwa ti Libya. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣebí ẹ lè lọ Libya kẹ́ lọ ṣiṣẹ́? Ṣebí ẹ lè lọ Libya kẹ́ lọ ṣiṣẹ́? Orí yìí ti burú lẹ̀ ní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sister Tẹ́ni Ọmọlógo, ẹ wẹ máa ẹ sì máa continue lọ́mọ náà á gba gbogbo ògo.
Thank you.
Àti Tẹ́ni ọmọ ológo, ògo yín ò ní wọ̀ kún o. Ẹ jẹ́ kọ́kọ́ kọrin. Ijó ọpẹ́ wa dà o. Ijó ọpẹ́ àwa rèé, àwa Justice for Mohbad. Ijó ọpẹ́ wa rèé o. Adúpẹ́ fọlọ́. Wùnmí, má sá lọ o. Má ì tí ì dé kú, má ì tí kú dé kú olórí burúkú. Má ì tí kú dé ikú o. Ní sùúrù o, farabalẹ̀ gba ikú o. Má sá rárá, má rush ara ẹ̀. Má jẹ́ kí jìnnìjìnnì yẹn kó mú ẹ jù, rọra fọkàn balẹ̀. Ṣó yí ẹ? Ṣó mọ̀ pọ́jọ́ kìíní àná tí Prime Boy sọ̀rọ̀, ó ní kó má fún un láyè, kó má jẹ́ kó sọ̀rọ̀, elébi ní jọ́ o. Ṣó máa gbọ̀nà kóòtù lọ́bàá kó lọ sọ fún wọn pé kó má jẹ́ kí Prime Boy wá sọ̀rọ̀ ń coroner pé elébi ni? Àbẹ̀wò ló fẹ́ ṣe?
Àbọ̀wọ̀n ajá ẹ̀ ló fẹ́ rán lọ, àbọ̀wọ̀n ọmọ ọ̀dọ̀ ẹ ló fẹ́ rán lọ, àbọ̀wọ̀n ọmọ ọ̀dọ̀ ẹ ló fẹ́ rán lọ. Èyí tó bá fẹ́ rán lọ́nu wọn, kó jẹ́ ká gbọ́ o, torí ayé ẹ ó farabalẹ̀ bàjẹ́. Díra o, tó bá dira, ikú pa ẹ́. Kó tètè dira, ìjẹ́bẹ̀ ikú pa ẹ́. Wo lórí burúkú ọmọ àṣànà, àṣànà, olóbù ẹlẹ́dẹ̀, olóbù ẹlẹ́dẹ̀, Kánjí transformer gbogbo Èkó, kò ń ṣe ti Lẹ́kì àtàjà mọ́, transformer gbogbo Èkó, olóbò pọ́nmi oníwò mọ̀ kankan ń pa kú Mohbad. Kí ló wá dé tó ń sáré kàbàkàbà, tó ń sáré kìtìkìtì kiri, tó ò dúró sójú kan, tó ò gbà fáwọn tó ń wá justice, tó jẹ́ àwọn tó ń wá justice yẹn ló wá dàn wọ́n ajá kan síta, wọ́n wá ń ṣe rádaràda bí ẹran aṣẹ́wó? Àwọn tí ò sí nílé pẹ̀lú yín, ẹ wá ń dè wọ́n mọ́lẹ̀ kiri. Orí pólórí burúkú ni ẹ. Múra o, Prime Boy lọ sí kóòtù on the 20. Èyí tó bá máa ṣe, kó tètè mọ̀ o. Bóyá òun ológun ló máa lọ dà síta tí Prime Boy bá ti fẹ́ wọlé pé kán gbé ní àbẹ̀wò ló fẹ́ ṣe, kó túmọ̀ tó máa ṣe o. Ṣó mọ̀ pé tó mú jọ Tuesday yín ò work? Tún wá náà míì tó máa gbé gbà o, torí ayé ẹ̀ farabalẹ̀, ó fojúlẹ̀ bàjẹ́. Ìwọ Kàrímọ́, ìwọ ń sọ fún Bukky Jesse pé kinní kan igbá kan, gbogbo ilẹ̀ máa ṣẹ̀sín. Ìtumọ̀ oògùn tó ń kọ fún Wùnmí pé kó máa lò fún Mohbad, ìwọ náà máa wá jáde wá sọ ọ́. Wọ́n á tì ẹ́ bọ́ọ̀lẹ̀ òkè tó wà yẹn. Wọ́n wo kẹ̀kẹ́ mọ́rúwá náà máa fi gbé ẹ wálẹ̀. Kò ń ṣe, kò tí ẹ ń ṣe plane, kẹ̀kẹ́ mọ́rúwá náà máa fi deport ẹ wálẹ̀, wàá wá sọ tẹnu ẹ̀. Ìwọ Dàróṣà, bàbá ẹ̀ ń bá mà, ìwọ náà múra o, má sá lọ bì kankan o, kó o farabalẹ̀ ní sùúrù, torí o máa fi aṣọ péńpé roko ọba. Ìwọ àti Wùnmí, connection yẹn á lè wọ̀ dáadáa tẹ bá dẹ́gbẹ́ ẹ̀wọ̀n kan tó yẹgi fún yín, torí olórí burúkú mi mọ́rú ẹbí, ẹbí kẹ́bí, ẹbí òfò, ẹbí àdánù, ẹbí àjàràbùkà tẹ́bí tí yín jẹ́ ẹbí Abọ́sẹ̀dé. Ẹ̀dẹ̀ ṣayé ọmọ ọlọ́mọ níṣekúṣe. Wọn wá tún wá justice, ẹ wá ń gba bí ẹ ń gba bẹ̀. Táwa bá lọ síwájú, ẹ tún pa ẹ fà wá padà sẹ́yìn. Ṣó lórí burúkú ni yín ni? Ṣó lórí burúkú ni? Prime Boy, no gree for anybody. Tó bá wo, tó bá lajú ẹ lẹ̀, tàlùbọ̀ á kò wọ́. Má gbà fẹ́ anybody. Fàájà tó bá dé kóòtù, fàájà. Ẹrù tí Wùnmí dì, jẹ́ kó forí ara ẹ̀ rú tẹbítẹbí ẹ̀. Ẹrù tí Wùnmí dì kalẹ̀ fúnra ẹ̀, jẹ́ kó forí ara ẹ̀ rú. Má gbà fún rárá, má ṣọ̀rọ̀ kù sẹ́nu, má ṣẹ́ sábẹ́ àwọn. Fàájà ìtò mọ̀ pátápátá túlẹ̀. Gẹ́gẹ́ bí àti Tẹ́ni ọmọlógo ṣe sọ pé látàyè àlùmọ́lẹ̀, jẹ́ kó yé gbogbo èèyàn pé o mọ̀ nǹkan kan ń pa ẹ o, torí a ti mọ̀, àwa mọ̀ pé o mọ̀ nǹkan kan pa ẹ. Àmọ́ Wùnmí olórí burúkú, ṣé bá a rí píkṣọ ẹ̀ ibi tó ti ń sin Mohbad, tójú ẹ̀ wú, ojú ẹ̀ wú, ojú ẹ̀ wú, tó ó lò borun òfò kan, ojú ẹ̀ wú tó bẹ̀rẹ̀ jóná báyìí pé kí nǹkan dúdú, kí nǹkan jó èèyàn, ó wá dúdú, ibẹ̀ yẹn wá dúdú, ibi ẹnu ẹ̀ nísàlẹ̀ báyìí wá dá pọ́n. Àwọn ọmọ èèyàn wọn Gaza ń pariwo, "Ẹ ṣí, ẹ ṣí ojú ẹ." Ó ní kó má ṣí o, ẹ má ṣí o, ẹ má ṣí o. Kí ló dé tó ní kó má ṣí?
Because ó máa ń tọ́sẹ̀ sínú ẹ̀ ní tó fi ní kán má Ẹ̀jẹ̀ kí ni àbọ́rùn àbọ́rùn ẹ̀ ẹ̀ mọ̀ pọ́rùn tán kán yẹn
Torí pé wọ́n máa rẹ́jẹ̀. Àbí wọ́n máa rí àtàṣọ tó sọ sínú ẹ̀.
Ọrùn tán kán sí gbòòní.
Àbọ̀rùn ẹ̀tẹ̀ kan, torí ẹ̀ ló ṣe pariwo pé ẹ má ṣí o, ẹ má ṣí o.
Kò mọ̀ pé wọ́n ti already kọ́kọ́ sí.
Àmọ́ nǹkan tó máa ṣí rẹ̀ dẹ̀ ti ṣí rẹ̀ báyìí. Ọ̀n ṣí, àmọ́ nǹkan tó máa ṣí, ó máa ṣí, ó máa ṣí báyìí. Ṣé olólórí burúkú apààyàn ni? O ti ń ṣe, ó ti pẹ́, kò ń ṣe léyìí lákọ̀ọ́kọ́. O ti ń ṣe, o ti ń mú jẹ. Ìkan eléyìí náà ló máa fi ṣàṣemọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mohbad. Wọ́n ní eléyìí ló máa fi ṣàṣemọ. Mo dẹ̀ tún fẹ́ sọ̀rọ̀ kan, màmá mi. Ẹ jọ̀ọ́, tá a bá ti ń sọ̀rọ̀ justice for Mohbad yìí, ká máa sọ ń pa òun owó Mohbad, ká máa sọ ń pa òun owó Mohbad tí bàbá ò bá tiẹ̀ ná gan, gẹ́gẹ́ bọ́mọ yẹn ṣe máa ń ṣe ńgbà tó wà láyé, tó
Kóòtù ló máa lọ parí yẹn.
Wọ́n lè fi owó ẹ̀ rà.
That one is none of our business for now because we cannot do anything about it. Nígbà tí wọ́n bá parí nǹkan, tí wọ́n bá dé ilé ẹjọ́ gíga, àwọn ni wọ́n máa mọ bọ́n ṣe sowó ẹ̀ náà. Wọ́n á yanjú ìyàwó akọ́lá máa gbà yẹn kalẹ̀.
Àwọn kọ́ la máa sọ nípa yẹn pé báwo náà ṣe ń náwó ẹ̀. Kóòtù ló máa sọ ibi tó ń náwó ẹ̀ dé, iye owó tó ń wọnú owó ẹ̀ bọ́n ṣe ń ná.
Mo kàn fẹ́ ká máa tẹnumọ́ fún wọn pé tán bá jẹ, wọ́n bá náwó Mohbad, wọ́n máa pọ̀ o, kán yà mọ́ ọ́ ná o, kán má lọ náà tí ò ní tí ò tán ní lè pọ̀ o, kán rárá ná owó ẹ̀, kán má ná jù. Wùnmí á dà kó stop ẹ̀ níbi tó ti ná dé yìí, níbi tó ti fi ṣòfò, torí o ò ṣiṣẹ́ owó, o ò lè mọ iyì ẹ̀, o ò lè mọ bára ṣe ń dùn yàn. Ọmọ ọlọ́mọ á lọ fò lórí stage, á fò, á fò, tó bá dé, Indomie náà ló máa fi hábẹ́ fún un. Ìyàwó òfò, ìyàwó àjàrà bùkà, ọmọ ọlọ́mọ ò jẹun gidi. Àfijọ́ tó mo rí tó pọn ọmọ, ó pọn Adéwálé sẹ́yìn tó fi ń rosẹ̀ mọ́. Bóyá jọ yẹn nìkan lọmọ yẹn jẹ oúnjẹ gidi, àmọ́ tó bá ti lọ sórí stage, tó lọ fò, tó lọ fò, tó lọ fò, tó lọ fò, tó lọ fẹ́ fún, kó lè jẹ, kó lè di èèyàn, kó lè là, kó lè tó ẹgbẹ́. Indomie náà ló máa gbé kalẹ̀ fún àtògùn oorun, kó lè lọ ṣòṣì orí burúkú tó wá yí ẹ̀ wá ṣe. O tún wá fi mọ nìyẹn, kó o kúkú gbẹ̀mí ẹ̀ ló lè pè ẹ́, kó lè rókú okú ẹ̀ dó dáadáa. Ó máa dó lọ́rùn. Ṣé bó ti fi kòkò ránṣẹ́ fún Mohbad, ó dẹ̀ ti faṣọ bora sí i, ìwọ ló máa bu aṣọ bora. Àmọ́ tó bá ti ń lọ, èmi ò ní sọ pé kó ra Indomie, torí Indomie lè ra sẹ̀mó, kó rè lùbọ́ṣú, kó dẹ̀ rántí gbé kí lorúkọ ẹ̀ dání, gas tó máa fi sí oúnjẹ tí wà àti Mohbad máa jẹ lọ́hùn, torí wọn náà lọ bá láìpẹ́. Olórí burúkú ọmọ, ọmọ àdánù. Ìyá Wùnmí, ìyá Wùnmí oníkìyàn lẹ́rẹ̀kẹ́, ó ṣèkìyàn bíi gbági. Ìyá òṣì tó bímọ ọ̀ràn, ìyá àdánù tó bímọ òfò, ìyá àbí ìpabẹ́, ìyá irú ìrónìborùn. Nígbà tó jẹ́ yín náà jáde ńlere, tá a bá wọ ẹ̀yìn gangan dáadáa, ìyá tó bí yóò ń ṣe ìyá rẹ̀, torí téèyàn bá jáde látara àtàrà òbí gidi, ọmọ tóun náà máa bí, ó máa yọ ọmọ rẹ̀. Àmọ́ nítorí pé ẹ̀yin náà jáde látara ìyá rẹ̀, ẹ jáde ńdílé rẹ̀, torí ẹ̀ náà ọmọ tẹ́yin náà bí ò jáde, kò jáde rẹ̀ lára yín, torí ẹ̀ kì í ṣe ìyá. Ńgbò dẹ̀ jẹ́ pé nítorí property ọmọ ọlọ́mọ lẹ ṣe dáwọ́ pọ̀ tẹ́ pa ẹ ní ṣoríire mà. Gbogbo ohun tó tara yín jáde, wọn ò ní jẹ́ èèyàn. Tó bá ti jẹ́ èèyàn, wọn máa wálẹ̀ ni. Tó bá ti ní àlùbáríkà, wọn ò tún ní àlùbáríkà mọ́. Ẹ̀yin kò ní jèrè ọmọ. Bẹ́ẹ̀ ṣe fi Mohbad pa àwọn olólùfẹ́ ẹ̀ lójú, ẹ fi ọmọ tó ń dáwọn èèyàn lára yá, ẹ dẹ̀ fi lá wọn lójú. Káti ẹ̀ sọ ti bàbá àtìyá tì, orin tọmọ yẹn ń kọ kiri, ó fi ń dánwò ẹlòmíì lára yá. Ẹlòmíì á níròònú, tó bá play orin, ah, orin yìí jẹ́ kí n gbọ́. Ẹ dẹ̀ pa ọmọ ọlọ́mọ. Ẹ ní soríire, ẹ ní jèrè ọmọ. Gbogbo ohun tó tara yín jáde ò ní jẹ́ èèyàn. Ẹ̀yin kò ní lálùbáríkà, àtúbọ̀tán yín ò ní da ọlọ́ọ̀ṣù àwẹ̀ ọlọ́ọ̀ṣù tá a wà yìí. Ìbànújẹ́, ọkún, ìpayà keke, ọ̀rọ̀ ẹkún kò ń tán lọ́rọ̀ ìbéèrè, ẹkún ò ní tọ́nu ilé yín, bàtọ̀fọ̀ ò ní tán lẹ́nu ọ̀nà yín. Ẹ̀yin olórí burúkú, ìyá àdánù, ìyá àjàrà bùkà yóò fò, ìyá àbámọ̀ má nìyí. Ẹ̀yin ìyá burúkú, ìyá tí ò ṣe fi máa tọrọ ọ̀yá yìí. Tẹ́ bá jẹ́ ìyá gidi, Wùnmí, lọ ṣe DNA test. Wùnmí, kí ló ṣọkọ ẹ? Pariwo ẹ̀ síta, wọ́ ló bí, má bà mí lórúkọ jẹ́, jáde lọ sọ nǹkan tó bá mọ̀. Ẹ ṣe yẹn nígbà tó jẹ́ ẹrù ọmọ ọlọ́mọ wà lọ́wọ́ yín, ẹ wá rò pé ẹ̀yin náà lè gbélé ayé ṣe rere, ẹ rò pé ẹ̀yin náà lè jẹ owó Mohbad àbí property Mohbad tó wà lọ́wọ́ yín, ẹ rò pé ẹ̀yin gan lè farabalẹ̀ ná nínú kẹ́ ẹ ná dùbúlẹ̀ àìsàn àbí kẹ́ ẹ lọ ná Ọlọ́run. Ìkan ló máa jẹ́ fún yín. Àmọ́ kẹ́ ẹ máa palẹ̀ mọ́, wọ́n máa yẹgi fún Wùnmí ni o. Kẹ́ ẹ máa palẹ̀ mọ́lẹ̀ báyìí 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 báyìí, kẹ́ ẹ tètè bẹ̀rẹ̀ sí sunkún yẹn báyìí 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 báyìí. Wọ́n máa yẹgi fún Wùnmí ni, torí ẹni tó bá fi idà pààyàn, idà náà ni wọ́n máa fi pa. Mo dúró ń bẹ̀ nù mà.
Ẹ ṣé gan, thank you so much. Lampard, ẹ bá mi gbóhùn sókè. Hello, Lampard, ẹ bá wa unmute kẹ́ ẹ gbóhùn sókè. Lampard, Mr. Ọmọtọ́ṣọ́, ẹ gbóhùn sókè sà. Mr. Ọmọtọ́ṣọ́, Daddy Ọmọtọ́ṣọ́, Mr. Ọmọtọ́ṣọ́.
Hello, Madam Tẹ́ni.
Ẹ káàbọ̀ sà.
Hello.
Yes sir.
Ẹ kú ètò. Gbọ́ mi. Hello.
Yes sir.
Inú mi dùn gan-an. Inú mi dùn gan-an. I'm very very very. Ẹ kú iṣẹ́, ẹ kú àìsùn, ẹ kú àìwo, ẹ kú iṣẹ́ gidi gan-an, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ọlọ́run Elédùmarè ẹ yóò túbọ̀ bá mi dúró tì yín. Gbogbo ibikíbi tí àwọn ọmọ yín bá wà, aláàánú ò ní jìnnà sáwọn náà lágbára Ọlọ́run. Lágbára Elédùmarè, ire ni ó máa bá ẹnì kọ̀ọ̀kan wọn. N tí mo fẹ́ sọ, ẹ rí i pé ìgbà tí ọ̀rọ̀ pọ̀ lórí coroner inquest yẹn, ẹ rí i pé wọ́n pàpà wá ṣe nǹkan tí population fẹ́ ni. Ó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ ti rí, ó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Coroner inquest nísìn, ọ̀rọ̀ Prime Boy yẹn, ọ̀rọ̀ ẹ ti di wọn ò ń ṣìpẹ̀ nàró fábùké, wọn ò ń ṣìpẹ̀ nàró fábùké. Ọwọ́ ara rẹ̀ náà ni ó fi sọ bí nǹkan ṣe máa rí, bóyá wọ́n ó yọ wanted kúrò lọ́rọ̀ ẹ̀. Destiny ara ẹ̀, ọwọ́ ẹ̀ ló wà. Tẹ́ bá rántí pé mo sọ̀rọ̀ kan, mo ní àní bẹ́ẹ̀ nìkankan láti sọ òótọ́ ọ̀rọ̀. Tó bá yá, òǹkálukú ló máa bẹ̀rẹ̀, ló máa béèrè pé ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀. Àsìkò náà ló ti ń tó ẹ̀. Ọlọ́run náà ló yìí ń jẹ́wọ́ agbára ẹ̀. Ọlọ́run ọba ló ń jẹ́wọ́ agbára ẹ̀, yóò dẹ̀ tún máa jẹ́wọ́ agbára ẹ̀ síwájú sí ni lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run wá tún ń lò gẹ́gẹ́ bí ikọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, Ọlọ́run ó túbọ̀ máa ró ikọ̀ kan yín lágbára lágbára Ọlọ́run. Ẹ̀ ní gbọ́ kú ọmọ, ẹ̀ ní gbọ́ kú ọkọ, ẹ̀ ní gbọ́ kú aya lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Inú mi dùn gan wípé we are getting near there. Ẹ ti rí. Aha. So n tí mo tún ní lọ́rọ̀ láti sọ ni ọ̀rọ̀ Kẹ̀rímọ́, wípé ibi báyìí, it's about going to 2 days now, network ibi báyìí kò wá òkè rárá, ó ṣẹ̀ ṣe díẹ̀ lénìí ni. Ṣe rí ọ̀rọ̀ Kẹ̀rímọ́ yẹn, ìjà ló dé lórí dòwe ni, ìjà ló dé lórí di òwe. Ṣe rí, tí èèyàn bá béèrè question kan lọ́yìn ọwọ́ ara ẹ̀, á mọ ibi tí Kẹ̀rímọ́ ń lọ, á dẹ̀ mọ ibi tó ti ń bọ̀. Ẹ ti rí. Ṣe rí nǹkan tó ń sọ jáde tèmi rí o nínú analysis tèmi, mo rí i pé owó àti property tí ò lọ bó ṣe yẹ kó lọ, òun ló fa nǹkan tó ń sọ, because mo ń gbọ́ táwọn kan ń sọ wípé kò mọ̀ tẹ́lẹ̀ ni, ìgbà tó ṣẹ̀ mọ̀ ni ó ṣẹ̀ mọ̀ pé náà Wípé irọ́ irọ́ ni ìyá mi, irọ́ ni.
Irọ́ ni. Ó mọ̀, ó mọ̀.
Tí ò bá mọ̀, ṣe bó wá sí Nàìjíríà? Ó wá sí Nàìjíríà, ó dẹ̀ wà pẹ̀lú wọn. Kò sí bó ṣe lulẹ̀ kó rí wọn lówó ló ń bojú ọmọ rẹ, ló ń bojú ló owó ló ń bọ̀ rẹ jẹ́. Owó náà ló ń jẹ́ kí bàbá wojú ọmọ, ló ń jẹ́ kí ọmọ wojú bàbá. Owó ni. Even though tí ò bá ṣe pé bóyá kó mọ̀, ẹ tún gbọ́ nǹkan tí mo rí nígbà tí mo kàn ń wo program tí mo kàn ń wò ó. Mo rí ibì kan, fọ́tò fídíò kan tó ṣe ní àná, mo rẹ́rìn-ín. Mo ní eléyìí, mo ní akunnu mẹ́kọ̀ọ́ ló pẹ́ everybody ni, kò sí nǹkan míì. Ẹ ti rí i pé ó tún ti fẹ́ change, ó tún ti fẹ́ ṣe reverse padà. Ẹ ti rí ìgbà tó ti rí, wọ́n ti mọ̀ pé ẹ kò ó ṣeé ṣe kó jẹ́ pé òun náà ló ń fi information yẹn jáde. Kò dẹ̀ sí bó ṣe wulẹ̀ kó rí. Ẹ tá a bá wò ó nínú ẹran ara o, Madam Tẹ́ni, ọmọ ìyá èèyàn lọmọ ìyá èèyàn máa jẹ́. Ẹ kò ń ṣe gbogbo ẹ̀dá ló lẹ́mìí pé tọmọ ìyá mi bá ṣe burúkú, ẹ jẹ́ kí n tu díẹ̀ síta. Ẹ kò ṣe é, because that tí a bá máa wò ó initially níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, a rí i pé ó ń side àbúrò ẹ̀ náà ni. Kò dẹ̀ sí nǹkan mi tó ń ṣe pé ó ń defend àbúrò ẹ̀ lọ láti òun náà ló ń jẹ́ kó da gbogbo ọ̀rọ̀ yẹn tó ń dàrú láti lẹ̀. Ẹ òun náà ló jẹ́ kó dà sórí bàbá Mohbad. Ẹ tún wò ó, ó tún kúrò lórí bàbá Mohbad ìgbà tí agreement wọn tó kún dáadáa. Ẹ Ẹ yẹ jẹ́ ká béèrè question kan lọ́wọ́ ara wa náà, yóò fún wa yóò á fún wa níbi tó lọ. Kí ló dé, kí ló fà á tó fi jẹ́ wípé Kàrímọ́ fi jáde ń sìn tó ń sọ wípé ẹ drag ẹ well, ẹ àbí ilé kan má forúkọ ẹ sínú ilé kan o, má forúkọ ẹnìkan sínú orí ẹ fún incoming tax o? Kí ló fà á? Nítorí pé kí ni wọn ò forúkọ ẹ sí, percentage tó yẹ kó jẹ́ títí ẹ kò lọ bó ṣe yẹ kó lọ. Òun ló fa gbogbo yẹn. Bàyẹ̀ tí o tó bá lọ bó ṣe lọ yẹn ni ẹ gbogbo nǹkan tó ń sọ jáde kò ní máa sọ. Ẹ ti rí Ọlọ́run àti spirit Mohbad náà ló dẹ̀ ń jẹ́wọ́ agbára ẹ̀. Òun náà ló fà á tó dé pé yes, ọ̀rọ̀ wọn fi rí báyẹn. Ó dẹ̀ tún máa dàrú ju báyẹn lọ, á dàrú ju báyẹn lọ, because ìgbà tí ó bá ti tí ọ̀rọ̀ bá ti di pẹ̀tẹ́pẹ̀tẹ́, àdá tó ń ta bónílé tó ń ta bálejò wọn, ẹ òun kálukú á máa yẹrí. Ọ̀rọ̀ Mohbad yẹn, ó máa di àríkú yẹrí ni, àríkú yẹrí ló máa dà, tó ń kálukú á máa yẹrí, wọn á dẹ̀ máa save orí ara wọn. But what I know is that there will be no any hiding place for the wicked. Kò sí bí ènìyàn náà ṣe lè burú àbí kó ní agbára tó ẹ, gbogbo sí wọn yẹn náà ló yìí máa hàn sáyé. Gbogbo ẹ̀sìn wọn yẹn náà máa hàn sáyé. Ẹ kéré so ti Kàrímọ́ yẹn, drama ni, drama lèmi rí sí. Ẹ rí i pé wọ́n tún sọ pé ẹnìkan ń bẹ̀bẹ̀, ẹ ó ń bẹ̀bẹ̀ pé ẹ má ṣe báyìí fún àbúrò ẹ, má ṣe báyìí fún ẹ. Mọ̀ pé nǹkan tó fi jáde tó fi lè ṣe fídíò yẹn, ẹ wọ́n tún ti gbẹ̀bẹ̀ ara wọn nìyẹn, wọ́n tún ti di one team nìyẹn. Òun ló jẹ́ kó ṣe fídíò yẹn. Ẹ òun ló máa ń fún ọ̀pọ̀lọpọ̀ wọn pé ṣé wọ́n rò pé ọ̀dẹ̀ ní gbogbo èèyàn ni? Ṣé wọ́n rò pé ọ̀dẹ̀ ní gbogbo èèyàn ni? Wọ́n tún ti team up padà nìyẹn. Ẹ tí àṣírí ṣé bí ò lè bò láéláé, á máa tú náà ni. Sẹ́rí, mo dúpẹ́ gidigidi gan lọ́wọ́ yín, Madam Tẹ́ni. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́. Tí ọ̀pọ̀ ò bá mọ rírì nǹkan tẹ́ ẹ ṣe nínú case Justice for Mohbad yìí, ah, no, no, you really really try. Ọlọ́run á sì mọ bá mi tó tù, yóò tún pọ̀ máa fún yín lágbára, nítorí pé ọ̀pọ̀ tí nǹkan tí ọ̀pọ̀ àwọn platform tí wọ́n ń sọ ló ọ̀rọ̀ lénìí, ẹ̀yin ni root tẹ tó ẹ too many things jáde. Ẹ̀yin lẹ ń fún wọn ní topic. Ẹ ti rí, and that is the reason why tó fi jẹ́ pé kò èmi ò ń lọ sórí platform ẹnìkankan láti sọ anything, nítorí pé orí platform yín, ẹ dúró lórí òtítọ́, ẹ sì ń fẹ́ ìdájọ́ yìí ní òtítọ́. Ẹ ti rí, ẹ ó dàbí ìgbà kan tí mò ń rìn gbèrègbèrè ló lọ sí kíní kan tí mo rí pé wọ́n wá ń sọ̀rọ̀ kan lórí platform tó ọba rọ. Ṣé pé mo ti sọ̀rọ̀ ọba rọ kan nígbà yẹn, but ara mi ò gbé. Tẹ́mi bá ti róòtọ́ náà tí ìbá ti sọ yẹn, ara mi ò ń balẹ̀, àfi kí n sọ. Lẹ́yìn platform yìí, ìjọ yẹn ló tún jẹ́ ìjọ ẹ̀kejì tí mo bọ́ sórí platform ọba rọ tí mo ṣe tèmá tí wọ́n fi mí sókè. But inú mi dùn pé gbogbo nǹkan tí mo sọ lọ́jọ́ yẹn, everybody àtọ́ bá rọ ẹ wọ́n mọ̀ pé yes, òótọ́ ni nípa ṣíṣe Mohbad. Mo dẹ̀ jẹ́ kí ó yé wọn yéké yéké yéké. Inú mi dẹ̀ dùn pé láti ìjọ yẹn náà, mo tún ti mo máa ń wo ẹ rí i pé ìsọ̀rọ̀ ọba rọ ń sìn ó ti change, nítorí pé mo jẹ́ kí nǹkan kan yé wọn. Inú mi dẹ̀ dùn pé wọ́n gbà. Ẹ ti rí ẹ ọ, Madam Tẹ́ni, Ọlọ́run ò ní fi í sílẹ̀ o. Ẹ ṣe rí ẹ case yìí, ó ṣẹ̀fẹ̀ lójú ni, kò tí ì ní. Ẹ mo dẹ̀ nǹkan kan ni mo wá fẹ́ rọ gbogbo ènìyàn tó ń jà fún justice of Mohbad. Ìbẹ̀rẹ̀ defense ẹ ó ṣe bẹ̀rẹ̀ báyìí ni o, because ẹ má mo fẹ́ pe àkíyèsí wa pé kì í ṣe rí àwọn tó pe coroner inquest yẹn, ẹ tó pè jáde yẹn, there is something that will surprise many of us o. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ múra lẹ̀ gidigidi ni ẹ because kẹ́ ẹ tó rò pé bá wọ́n pè coroner inquest yẹn bí wọ́n ṣe pè yẹn, mo fẹ́ ká mọ̀ pé àwọn strategies kan ti wà tí wọ́n ti plan, wọ́n ṣe fẹ́ gbé.
Ṣùgbọ́n Ọlọ́run ọba ò ní fún wọn ṣe, nítorí pé àwa náà ò ní gbà. Ẹ ti rí ẹ bí àwọn ṣe stop coroner inquest ẹ, tí wọ́n tún fi plan ara wọn, tó tún fi reinforce ara wọn yẹn, bẹ́ẹ̀ náà làwa náà máa ṣe. Bẹ́ẹ̀ náà ló yẹ ká ṣe pé bí ó bá ṣe ń lọ, bí coroner inquest yẹn bá ṣe bó ṣe padà yẹn, bó bá ṣe ń lọ yẹn, bẹ́ẹ̀ náà ni àwa náà máa plan other things náà fáwọn náà láti wà against gbogbo iṣẹ́ ibi tí wọ́n ti plan lẹ́ẹ̀kún tó kọ́ in coroner inquest back, because wọ́n kọ́ in coroner inquest back ẹ kò ń ṣe lásán o. Ẹ rí i pé tó bá yá, nǹkan tí mo ń sọ yóò máa jẹyọ. There are some plans ẹ tó ti lọ, ẹ tó ti ń lọ, ẹ tí wọ́n dẹ̀ rí pé àwọn ti ṣe débi kan yóò jẹyàn, òun náà fi call ẹ̀ back yẹn. Wọ́n dẹ̀ bọ́ Ọlọ́run bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run ò sí fún aṣebi. Ẹ rí pé ńgbà tí mo sọ fún Prime Boy lọ́jọ́ sí lórí platform tí mo lórí ọ̀dọ́ tí mo sọ pé ẹ má bẹ́ẹ̀, nǹkan kan ti ń lọ lábẹ́nú. Madam Tẹ́níṣẹ́ rántí wípé wọ́n yìí máa gbé nǹkan kan lẹ̀, ṣé wọ́n padà fi petition gbé? Ẹ̀hẹ́, asọ̀rọ̀ṣe kì í sọ̀rọ̀ dànù. Ẹni tó bá létí ni kó gbọ́, wọn ò dẹ̀ ń ṣìpẹ̀ nàró fàbùkí tó ẹni tó bá tí wọ́n bá pè lọ sí coroner inquest, tó bá tí ò bá sọ̀rọ̀, ó fẹ́ kí wọ́n forí òun fàgbọ́n ni.
Àbí?
Because case Mohbad ń sìn, ó ti di àríkúyẹrí. Nǹkan tí mo ní sọ díẹ̀ nìyẹn. Ẹ ṣé gan-an, Madam Tẹ́ni.
Thank you so much.
Ọlọ́run túbọ̀ máa ròyìn lágbára lágbára náà. Gbogbo ibikíbi tí èso yín bá wà, wọ́n máa bá àánú Ọlọ́run pàdé ni.
Ẹ ṣé gan ni sir, thank you so much. Debbie, à ń gbọ́ yín mà. Ẹ bá mi ọ̀mú tara yín.
Ẹ káalẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ìkànnì Tẹ́ní Ọmọ Ológo. Ẹ bá wa press love and like, ẹ bá wa tap, ẹ bá wa tap, please. Ẹ bá mi like and love. Ó yá, mò ń gbọ́ yín.
Ẹ káalẹ́, Sister Tẹ́ni.
Yes ma sir.
Ẹ kúṣẹ́ takuntakun lórí justice for Mohbad. A máa rí justice gbà lágbára Ọlọ́run.
Oh.
Mo kí gbogbo àwọn panelists pátápátá, mo kí gbogbo àwọn commentator pátápátá àti gbogbo àwọn tó ń béèrè fún justice for Mohbad. Lágbára Ọlọ́run, a máa rí justice. In fact, I'm the most happiest today. I'm so excited. Nígbà tí mo gbọ́ bí mo èèyàn kan ló ṣe ẹ post tẹ́ ẹ ṣe post bí Wùmí ṣe ní kó má ṣe ipò sí Mohbad ni mo ní kí n wò ó, ní mo wò tí mo fi rí pé wà láì tí mo ní kí n join, ni mo bá gbọ́ pé ẹni coroner inquest on 20. In fact, mo fi nǹkan tí mo ṣe sílẹ̀ tí mo ń jó ni pé, ah, in fact, inú mi dùn. Wùmí, wọ́n pé mo ti ń sọ tẹ́lẹ̀ pé because I personally, I as a person, mi ò believe ní Nigeria prison, mi ò believe ní Nigeria, I don't know how to put it, mi ò believe ní pé wọ́n sentence yàn lọ sí ẹ̀wọ̀n, but mo believe pé kí wọ́n ní Nàìjíríà pé kí wọ́n gbé ẹlẹ́ṣẹ̀, especially apààyàn, kí wọ́n send ẹ lọ, kí wọ́n sọ pé kó lọ ṣẹ̀wọ̀n. Mi ò believe nínú Nigeria system. Tí yàn mí bá débẹ̀, wọ́n á ní wọ́n dá wọn lẹ̀. So that's why tí mo fi sọ fún ẹ, Wùmí, pé wọ́n máa pa ẹ́ ni. So wọ́n máa pa ẹ́ ní bó ṣe pa Mohbad náà ló ṣe máa hang ẹ by death. Níjọ́ tá a bá máa gba justice, ikú náà máa ìdájọ́ ikú náà máa ṣe fún ẹ. So bí wọ́n ṣe wá sọ pé coroner inquest máa start bẹ́ẹ̀ yẹn, mo fẹ́ kó máa ready o. Ṣé mo pé Mohbad ti sọ? Mohbad ní pé ó ní àgbo korò, ó lágbo jẹ̀dí korò lẹ́nu ẹbí ewúro. Ó ní ṣùgbọ́n ó ní yogurt, ó ní sperm dùn lẹ́nu ẹbí yogurt. Àwọn ẹ̀gbọ́n pé wọ́n ló tún ti ńlá píopíopó, tún ti gbé, ó tún ti pín transformer ẹ̀ dé ọ̀dọ̀ sergeant kan níbẹ̀ tó jẹ́ pé òun náà fẹ́ gba ọjọ́ ikú ẹ̀. So nǹkan tí mo kàn fẹ́ sọ pé ni pé gbogbo sperm tó bá mọ̀ ọ́ mu, kó o mú kó tó dìgbà, because wọ́n máa dì tí ẹ ò ní wálé mọ́. Gbogbo sperm tó bá lè mú bẹ́ẹ̀ yẹn, kó lọ kó o pe Bella kó wá fún ẹ mu, kó o pe sergeant tó tún ti ń gbéṣẹ́, tó tún ti gbéṣẹ́ lọ sọ́dọ̀ ẹ̀, kó o pè kó wá fún ẹ mu, kó o mú dáadáa kó tó dìgbà, because ó máa handcuff ẹ, ò ní wálé mọ́, Wùmí. So gbogbo nǹkan tó bá fẹ́ ṣe báyìí, kó o ṣe mọ́ra mọ́ra. Bó ń wá ṣe fẹ́ mu sperm ẹ tó, kó o mú bẹ́ẹ̀ yẹn kó tó dìgbà yẹn, torí ò ní jáde, ò ní wálé mọ́. Wọ́n máa handcuff ẹ, ó máa handcuff ẹ, ó da kínní ní straight remand ní straight and direct. Wọn kì í ná ìwọ ọmọ òfò. Ní kó má ṣe pósí Mohbad, kó má bàa rí pé ṣe lógún pa, kó má bàa rí ẹ̀jẹ̀ tó dà sí, kó má bàa rí sawdust tó dà sínú pósí, kó má bàa rí sawdust tó dà sínú pósí. Ó wá béèrè fún justice, ó wá lọ, ó wá bẹ̀rẹ̀ sí ní trọ̀ gbogbo àwọn tó ń béèrè justice. Ó wá ní pé kó má jẹ́ kí ọ̀rọ̀ Prime Boy go viral.
Torí pé tí ọ̀rọ̀ tó sọ yẹn, ipe tó bá lọ gbọ́ pé ó máa favour Mohbad, ipò máa favour, which means pé ó máa jẹ́ kí Mohbad rí justice gbà. Ẹ ṣé wọn ló kú tẹ́lẹ̀ tá à ń béèrè justice fún ni? Kí ló ń béèrè tẹ́lẹ̀ bí ó ṣe justice? Èmi máa ń sọ́wọ́ dẹ sọ́wọ́ 24 hours. Ìwọ ni number one justice tèmi ń béèrè fún. Àwọn justice míì tún wà o, but ìwọ ni number one target tèmi, ìwọ ni number one, ìwọ ni number one justice, because mo fẹ́ kí wọ́n fi irú ẹjọ́ fi irú àwọn obìnrin bíi tiẹ̀, kí wọ́n lè fi tiẹ̀ kọ́gbọ́n, kí wọ́n lè fi tiẹ̀ ṣàríkọ́gbọ́n. Gbogbo àwọn obìnrin tó jẹ́ pé wọn ò ready láti ṣiṣẹ́, wọ́n lápá, wọn ò ready láti fi ṣiṣẹ́, tó ti jẹ́ pé tí wọ́n believe lórí òbò ìdí wọn, tó jẹ́ pé òbò ìdí wọn ni wọ́n ti rí gẹ́gẹ́ bí solution sí ìgbésí ayé wọn, tó jẹ́ pé òbò ìdí wọn ni wọ́n ti rí gẹ́gẹ́ bí solution sí ìṣòro wọn, tí wọ́n ti rí gẹ́gẹ́ bí solution sí ọ̀nà ọ̀la wọn. Mo fẹ́ kí wọ́n fi tiẹ̀ kí wọ́n fi ṣe àríkọ́gbọ́n. So ìwọ gángan ní number one target, ìwọ gángan ní number one justice tẹ̀mí béèrè fún. Àwọn justice, àwọn bíi Darosha, justice ní fún wa, but ìwọ gángan ní number one, torí àwọn obìnrin bíi tiẹ̀ sì pọ̀ níta, àwọn obìnrin bíi tiẹ̀ sì wà níta. So tó yẹ kí wọ́n fi irú tiẹ̀ tó bá ti lè rí justice gbà lọ́rọ̀ Mohbad, tó ti fún wa ní justice, tó ti fi ẹ́ jòfin, so àwọn kan lè kí wọn ọmọ ọmọṣọ, wọn máa rántí pé Wùmí tó ṣe rẹ̀ níjọ́ kìíní àná, pípa ni wọ́n pa. Gbogbo dẹ̀ ti ń jẹ́ tí Ọlọ́run tó bá máa fún wa ní justice, wọ́n máa hang ẹ by death ni. Kò sí bí wàá ṣe ṣe, because role tó kọ́ ní kú Mohbad ó ti pọ̀ jù. Àti tíyàn bá tiẹ̀ ṣe nǹkan, á tiẹ̀ feel remorseful, ó feel remorseful. Ọkàn èṣù, àyà èṣù ó wà nínú ọkàn ẹ, ibùgbé inú ọkàn ẹ, inú ọkàn àyà ẹ, òun lèṣù jókòó sí, òun lèṣù ti ń jí, tó ti ń sùn, tó ti ń jí. Inú ọkàn àyà ẹ lèṣù fi ṣe ibùgbé. Ó ṣe ó dárú ẹ̀ṣẹ̀, ó ṣe àdéhùn kan bàtàbàtà bẹ́ẹ̀ yẹn, ó tiẹ̀ fi ọjọ́ kan wà remorseful, ó tiẹ̀ fi ọjọ́ kan sober. Ọkàn ń lèmú lèmú ni, ọkàn ń dá ẹ̀ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀ ni, ó ń dá ẹ̀ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀. Kò sí bí wàá ṣiṣẹ́, kò sọ̀nà tí wàá gbé gbà sórí. Wàá lọ, ìwọ á lọ sí, ìyá ẹ̀ á lọ sí, ìyá ẹ̀ tó ń gba owó Mohbad, tó ń gba owó Mohbad, ó máa lọ sí. Kàrímọ́ tó ń prescribe oògùn fún ẹ pé kó máa lò fún Mohbad, tó ń prescribe kíní injection fún ẹ àtògùn, Kàrímọ́ máa lọ sí. Àbúrò ẹ tí wọ́n ní òun ló lo àkàtọ́, tí ẹ jẹ́ pé òun ní account ẹ ni wọ́n tún lò, òun náà máa lọ sí. Ẹ̀gbọ́n ẹ tó tún fún ẹ, tó fún ẹ láṣọ tó jù sínú sàárè, tó náà búrò yá ẹni obìnrin tó di ẹmu lọ́jọ́ tí wọ́n ṣe, lọ́jọ́ tí wọ́n sin Mohbad, ìyẹn náà máa lọ sí. Kí gbogbo wọn máa múra, gbogbo àwọn tó fẹ́ lọ sí kó máa múra. So Darosha with mortuary attendants, Mr. Mbama, òun náà máa lọ sí. Ìyá Mohbad, ó lòun ya bí agba, òun ó máa lọ sí. Bó ṣe ẹ̀wọ̀n ọdún 2 nìyẹn tiẹ̀, ó máa lọ fi gbára, kó lè mọ̀ yí pé ìwọ̀nba, kó lè mọ̀ yí pé tí èèyàn bá bímọ, èèyàn máa wò ó ni bọ̀tọ̀ òun ya bímọ máa wò òun, ọmọ ológo tiẹ̀, òun lòun rí fi dájọ́. Á mọ̀ yí pé tí wọ́n bá ń pe, tó bá ń pe obìnrin, tó bá sọ pé èèyàn jẹ́ obìnrin, pé èèyàn jẹ́ ìyá ọmọ, kó mọ nǹkan tí wọ́n fi ń pè ní ìyá ọmọ. Ọgbìnrin tí ò pé yẹn, ìfẹ́ owó tó lòun nìyẹn, gbogbo owó tí òun fún yẹn, ó máa lọ ná. Bó ṣe ọdún 12 lọ ná lọ́gbà ẹ̀wọ̀n lọ́hùn. So gbogbo yín ẹ máa lọ sí, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ìwọ lifestyle tó wá ń parọ́ tó wá ṣe, ìwọ náà wọ́n máa fojú ẹjọ́ òfin tó lọ wà nínú ilé ọmọ bó ṣe pa Mohbad, òun pa ẹ̀rọ. So tó tí tẹ́jọba ti dé court, gbogbo yín ẹ máa lọ sí. So èmi ò ní, mi ò sọ yìí yẹn lọ. Wùmí, máa múra. Gbogbo storm tó bá mọ̀ mu mú lọ́sẹ̀ yìí kó tó da 20, torí wọ́n máa kó àǹfọ̀kù sí ẹ lọ́wọ́ lọ́jọ́ yẹn. Wọ́n ń gbé ẹ lọ sí remand ní straight and direct. Kò sí jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé o.
Ọlọ́run ṣàánú wa. Escobar, thank you so much, Debbie. Escobar, Escobar.
Ẹ ra mọ.
Mo ń gbọ́ yín.
Ẹ kúrò lẹ́mọ̀.
Ẹ bá wa gbóhùn sókè káwọn tó wà ní orí Facebook kí wọ́n lè gbọ́. Wọ́n tiẹ̀ ti fẹ́ẹ́ fi flag ẹ̀ pa wá báyìí lórí Facebook wọn.
Ọlọ́run máa wà pẹ̀lú yín, ojú òní tì yín. Àríṣẹ́ yín, àríṣẹ́ gbogbo takuntakun tẹ̀ ń ṣe láìgbà tí justice ti bẹ̀rẹ̀. À ń dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin platform tẹ̀ ń tẹ̀. Tẹ̀ ń tẹ̀.
A gbọ́ yín o, a gbọ́ òyìn yẹn o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ sókè.
Kò ṣe
Network yín yẹn ò dáa.
Ní ọmọ tó jẹ́ pé ó gbé ògo Nàìjíríà, ó gbé.
Ṣé ẹ lè bá wa sọ̀rọ̀ sókè sà? Network yín yẹn ò dáa.
Wọ́n pariwo pé no.
Ohùn yín ò jákè.
Okay.
Ẹ ṣe ń gbọ́ mi báyìí?
À ń gbọ́.
Ṣe ń gbọ́ mi dáadáa báyìí?
Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Yeah, so mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo because ṣe rí ọ̀rọ̀ ikú Mohbad, ó dùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn seriously, because ọmọ tó ọmọ nínú gbogbo story tá a ti ń gbọ́ yẹn, ọmọ tó rí pé a rí pé ọmọ yẹn ló nífẹ̀ẹ́ gẹ̀ yìí, gẹ̀ yẹn ò nífẹ̀ẹ́ ọmọ yẹn ló nífẹ̀ẹ́ òun ló ó dẹ̀ fi gbogbo ìfẹ́ ọ̀rọ̀ tá à ń sọ nìyẹn pé àwọn máa ń sọ pé àwọn ọkùnrin kan wà pé wọn ò nífẹ̀ẹ́ àwọn obìnrin, wọn ṣe kí ni wọ́n ń ṣe ọkùnrin báṣubàṣu. Ẹ̀yin náà ẹ wo tilé, ẹ wo bí irú ọmọ yẹn ṣe fìfẹ́ hàn án. Òbí ogbó máa lè wá, ó mọ̀ pé máa lè ló gbé wá fún owó rẹ̀ tó fẹ́ bù ẹ́ láṣìírí, ó tún fẹ́ daṣọ àṣírí bù ẹ́ sí ìyẹn tó ní pé oní ikú ló tọ́ sí, oní ikú ló tọ́ sí. Ọmọ tó ń fún ẹ lóúnjẹ, tó kọ́ àwọn family ẹ mọ́ra, ó ń tọ́jú àwọn family ẹ, ó ń tọ́jú títí ẹ. Ìwọ gan ló kí ló tún fẹ́ kó ṣe fún ẹ? Gbogbo bó ṣe ń kọrin, gbogbo owó tó ń gbà, ìwọ ló ń gbà á. Ìwọ ló ń fáwọn òbí ẹ lówó nínú account ẹ. Tó bá fẹ́ fáwọn òbí ẹ lówó, nínú account ẹ náà ti máa yọ. Ìfáàní bí òrí irú ọkùnrin bẹ́ẹ̀ rí, bí òrí irú ọkùnrin bẹ́ẹ̀, ó lè yẹ òbá tẹ́ ẹ lọ́rùn, oníkókú náà ní dandan ní kó kú, kó lè ká gbogbo ogún ẹ̀. Ẹ káwọn mo dẹ̀ fi àsìkò yìí rọ àwọn ọkùnrin tó bá fẹ́ fẹ́ obìnrin kó máa ṣọ́ra, kó máa wọ ilé tó bá fẹ́ wọ̀, torí gbogbo torí bọ́bọ̀ yẹn ṣe rí yẹn, kì í ṣe pé bóyá láti bó ṣe pé gbogbo ìgbà tó kọ́ fẹ́ bẹ̀rẹ̀ kì í gbogbo everything. Kò sí bóbìnrin bọ́mọbìnrin ṣe fẹ́ ṣe nǹkan láyé yìí, àwọn ìyá ẹ̀ máa mọ àti bẹ̀rẹ̀ láti ìgbà tó ti bẹ̀rẹ̀, ìyá ẹ̀ máa mọ̀. Torí kò sọmọbìnrin, kò sí nǹkan tọmọbìnrin bá fẹ́ ṣe ilé ọkọ ẹ̀, ó gbúdọ̀ máa fi tó ìyá ẹ̀ létí. Ohun tí ìyá ẹ̀ náà yà nìyẹn. Ó pẹ́ tó ti ń ṣe bí àṣà bàbá, ó pẹ́ tó ti ń ṣe, ó pẹ́ tó ti ń ṣe. Ẹ rí pé ọmọ yẹn gan, gbogbo ìwà tó wù yẹn, kò regret pé òun wà, because ó bí pé òun léèyàn lẹ́yìn, ó bí pé òun láwọn èèyàn lẹ́yìn, pé no, ó bí pé àwọn léèyàn, òun léèyàn lẹ́yìn, sí kan tó fẹ́ ṣèkì pẹ̀lú nínú ilé ìbáyìí sí apá wọn jábọ̀, torí pé wọ́n rí pé àwọn èèyàn ò dákẹ́, àwọn èèyàn ò dákẹ́. Lọ́dẹ̀ bìlí pé ọmọ tí ò níran ni pé tó bá ti pa, kò sẹ́ni tó fẹ́ béèrè lọ́wọ́ wọn. Wọn mọ̀ pé Ọlọ́run á jà fún wọn, mọ̀ pé Ọlọ́run máa jà fún ọmọ yẹn kọ́ kò ṣẹlẹ̀ rí. Kọ́ wú òkú, kọ́ wú òkú òkú tó ti ṣe, kọ́ tó lọ wú, kọ́ tó lọ wú kúrò, kọ́ tó lọ wú dìde. Mi ò rí rí ìjọba ti délé ayé. So inú mi dùn sí iṣẹ́ tẹ ṣe, iṣẹ́ takuntakun lẹ ṣe. Ó dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run á tì yín lẹ́yìn, ẹ̀ ní fọmọ yín di lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ̀ gbóhùn sókè, ẹ̀ ní fọmọ yín di lágbára Ọlọ́run. Agbára Ọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ṣe rí Kàrímọ́ àbí kí náà pè é, torí pé Ọlọ́run tó fẹ́ tú wọn láṣìírí ni, Ọlọ́run tó fẹ́ tú wọn láṣìírí ni, torí pé tọ́lọ́run bá fẹ́ tú wọn láṣìírí, ó máa Ọlọ́run máa mọ̀ mọ̀, ó máa mọ̀ mọ̀ dèdè ayé dè sí wọn pé kí àṣírí yẹn kó tú sẹ̀, pé àṣírí yẹn gbúdọ̀ tú, àṣírí tí ò kò yẹ àbí tẹ́ kó tẹ́ bìlí.
Thank you so much, baby girl.
Òun lọ́lọ́ ṣe tú wọn láṣìírí. Tó òun ló ṣe dèdè àyèdè sáàárín wọn pé at least kò dẹ̀ sí bó ṣe lè ṣe, owó náà ló máa gbé àjà bàbá tó dáàdì wa tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, owó ló máa díjà wọn, owó ló ń bojú ọ̀rẹ́ jẹ́. So owó yẹn, torí pé ohun tó fẹ́ gbà lọ́wọ́, in fact, ohun tí ò ṣogún yín, ẹ dẹ̀ fẹ́ gbà á. Àti pé ṣe rí kíní kan, mo ti wà nínú wedding, kíní court wedding tó máa ń ṣe yẹn. In fact, ṣe rí ibi tí wọ́n ibi kíní ó yẹ ká lọ yí kíní yẹn padà, because court wedding yẹn, wọ́n làwọn ọmọ yẹn ṣe òṣì tó ń ṣe òṣì fáwọn ọkùnrin, because well, court wedding yẹn ó fẹ́ fún àwọn obìnrin. Torí tẹ bá ṣe court wedding nísìnyí, tẹ bá ṣe court wedding pẹ̀lú obìnrin nísìnyí, obìnrin òun fún ẹ̀ ló máa ń pọ̀ òun òṣìṣẹ́ lòun ò ṣe mọ́ nínú wedding yẹn, ló máa scatter wedding yẹn.
Ẹ bọ̀ Wùmí ò ṣe court wedding.
Ó tún ní title láti.
Wùmí ò ṣe court wedding. Wùmí ò ṣe court wedding.
Mo mọ̀, mo kàn sọ ni pé àwọn obìnrin fi rí ẹ̀ ń jalè, wọ́n fi rí ẹ̀ ń ja àwọn ọkùnrin ló lè sí. Tó bá ti lè fa ọkùnrin lọ ṣe court wedding, the next thing tó máa máa ṣe, àwọn ló máa gbà àwọn ṣe àwọn lọ àwọn fẹ́ àwọn fẹ́ divorce àwọn. Then at the end of the day, wọ́n á tún palẹ̀ ẹrù ọkùnrin yẹn mọ́, because ó favour wọn. Òye yìí báyẹn, àwọn kan wọ̀nyẹn, àwọn eléyìí ò tiẹ̀ wá fẹ́ ṣe, kò tiẹ̀ fẹ́ ṣe, ó fẹ́ jẹ́ kẹ́kẹ́ yẹn kú fún òun ni. Ó fẹ́ kó ń pa gbogbo ogún ẹ̀, kó ń kó ẹrù ẹ̀ lọ, tí ò yẹ dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú yín. Jẹ́ rí gbogbo kan tó tiẹ̀ wá ṣẹlẹ̀ yìí, Nigeria government mo fẹ́ bẹ̀, Nigeria government mo fẹ́ bẹ̀. Ó pẹ́ tó ti ń disappoint wa, ó pẹ́ tó ti ń disappoint wa. Then wọ́n disappoint Mohbad, ibi tó tẹ̀ sí ń dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, kò sí nǹkan tó wọ́n disappoint ọmọ yẹn, torí pé ọmọ yẹn gbé ìgbésẹ̀, ó gbé ìgbésẹ̀ as a Nigerian citizen, ó gbé ìgbésẹ̀ and normal thing tó dẹ̀ yẹ kó ṣe nìyẹn. Ó kọ petition, ẹ jẹ́ kí petition yẹn ṣiṣẹ́ dé wọ́n lè gbẹ̀mí ọmọ yẹn.
Débọ́lẹ̀ gbẹ̀mí ọmọ yẹn. Definitely, àwọn kí làwọn Nigeria police sọ fún wa nìyẹn. Wọ́n jẹ́ kó yé wa pé anybody tó bá lè gbèjà ara ẹ̀, kó bá gbèjà ara ẹ̀. Anybody tó bá ní nǹkan tó lè fi
Wọ́n dẹ̀ ń fi àyè, wọ́n ń fi àyè sílẹ̀ fún jungle justice, ẹ̀ mọ̀ bẹ́ẹ̀.
Torí tírú èmi Tírú èmi bá
Hello sir. Escobar, ṣe gbọ́ nǹkan tí mo ń sọ sà? Ṣe mọ̀ pé ohun tí wọ́n ń ṣe yẹn, wọ́n ń fi àyè sílẹ̀ fún jungle justice ni, ṣe mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni náà ọ̀sẹ̀.
Tí wọn ò bá mọ̀ pé torí tó bá di jọ́mì tírú nǹkan yẹn bá ṣẹlẹ̀, tí family á ti gbé ìgbésí ara rẹ̀, wọ́n á ti yanjú ìyàwó dànù kó tó di pé ẹ débẹ̀. Wọ́n á yanjú ẹ̀ tẹ̀ tí ẹ̀ nímọ̀ rárá.
Irú mi yìí, ṣé irú mi ni màá lẹ́nìkan á ṣẹ̀ mí, tá ṣe nǹkan tí ò dá sí mi, tí màá wá dálẹ̀ rí àfúnáwó ara mi, tí ọlọ́pàá kan wá sọ pé kí ló dé tí mi ò bẹ́ẹ̀ kí ìwà ṣe petition? Ọ̀rọ̀ tó Mohbad, máa jẹ́ kó yé wọn pé ṣé ìgbà tí Mohbad kọ petition, ṣé ẹ dá lóhùn? Ṣé ẹ dá lóhùn? Ṣé wọn pàpà ọmọ yẹn? So jungle justice lọ́wọ́ jẹ́ ká yé wa pé kò sí nǹkan tó àní ọlọ́pàá àní kíní. Anybody tó bá ti ṣẹ̀ ẹ́, dá ṣèlú àfọlọ́wọ́ ara ẹ̀. Níbi tó dẹ̀ máa bá lọ nìyẹn. Tó bá tètè tó bá eléyìí la fi máa mọ̀ kán fún wa ní justice lórí ikú ọmọ tó bá fún wa ní justice. Wọ́n ti disappoint lálákọ̀ọ́kọ́, tó bá tún padà disappoint ẹ̀ lẹ́lẹ́kejì, mo ti jẹ́rìí àwọn Nàìjíríà yìí tó àrígbà o, a lè gbà o. À ń wò wọ́n ni, à ń wo ibi tó máa wọ́n mọ orí ẹ̀ tó wọ́n bí, torí ọmọ yẹn tó bìlí pé òun láwọn èèyàn lẹ́yìn, òun ní àwọn èèyàn lẹ́yìn. A ní àgàgà lẹ́kọ̀ọ́ yẹn, àjọ lẹ́kọ̀ọ́ yẹn ní sẹ́ẹ̀. Àwọn kan wò nìkan lè máa ṣe gàràgàrà léèyàn lórí àjọ ní Èkó yẹn ni. Wọ́n bìlí pé ẹ kiri gbogbo òkú tó táwọn tó jẹ́ kó káàkiri. Àwọn bìlí pé kiri kan àwọn fowó ṣe ni o. Àwọn fowó, àwọn kan wà tó jẹ́ pé wọ́n jogún ẹ̀ lọ́wọ́ bàbá wọn ni, torí pé àwọn àpẹẹrẹ àwọn ní kìrìsìtẹ́nì àpẹẹrẹ nǹkan ò fẹ́ máa jẹ́ kó máa pòun lọ́mọ olóògùn lólóògùn oníkàkú sí lọ gbé pamọ́. Tó bá dẹ̀ béèrè fún wa, tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ máa fẹ́ nìyẹn ní Nàìjíríà yẹn, wèrè náà máa fi wo wèrè. Àwọn bá béèrè fún àgbéṣẹ́ wọlé, àwọn èèyàn máa gbéṣẹ́ wọlé tó máa gbójú oníkàlùkù. Oyè yìí bẹ́ẹ̀ kán fún wa ní justice lórí ọmọ yìí. Láì jẹ́ bẹ́ẹ̀, Èkó yẹn àjọ máa róra wa ni, because bí o mọ bí kéèyàn máa rìn kó má lè ní freedom nínú ìlú tó wà. Ẹ má ẹ lọ bí ọmọ mi àkàlẹ̀ gbá àgbàlagbà létí torí pé ó jẹ́ tọ́ àbí ó jẹ́ ó ní bàbá kan lẹ́lẹ́lẹ́lẹ́ tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ìbọn tí ìlú wọn ti ṣerú ẹ̀. So ọlọ́wà wà pẹ̀lú yín, ọlọ́wà dúró tì yín. Kọ́ fún wa ní justice o, kọ́ fún wa justice. I need justice lórí ọmọ yẹn. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ṣe gan mọ̀.
Ẹ ṣé gan, thank you so much. Lampard, mo pè yín lẹ́ẹ̀kan, mo rí i pé ẹ̀sán ló jẹ́ kí n ní kẹ́ máa bọ́ sísàlẹ̀. So Lampard, ẹ tún ti padà gòkè, à ń gbọ́ yín o, a fẹ́ gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ. Lampard, Lampard, Kenny, ẹ bá wa gbóhùn sókè. Kenny, ṣe wà ń bẹ̀? Hello, Kenny. Kenny Dubai. Kenny Dubai. Tẹ́ bá ti wá sókè, kì í ṣe pé ká wá ṣe àdírẹ́sì pé ẹ kàn sáfẹ́ wà lórí panelist. Panelist wà fún opinion. Panelist wà fún opinion tèmi àti ẹ. Ńgbà tí mo bá ń pè yín, Lampard, you were there. Ẹ dẹ̀ gbọ́ tí mò ń porúkọ yín lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì. Kì í ṣe pé kéèyàn kàn jẹ́ bí address lójú screen, no. Kì í ṣe pé address.
Lampard kọ sí comment section yìí pé àwọn ò lè unmute. Ó dàbẹ́ ni pé network wọn fẹ́ ni wọ́n làwọn ò lè unmute.
No na ṣe bí ojú kìíní yẹn náà máa tẹ̀. Ó yẹ ẹ gòkè wá, ẹ gòkè wá, kẹ́ wá sọ̀kan tẹ́ fẹ́ sọ kó tó di pọ́n máa mú tìyín. Ẹ gòkè wá, ẹ gòkè padà wá sókè wá sọ̀rọ̀ yìí kó tó di pé ó ṣe pé bóyá èèyàn kan, because wọn ariwo pọ̀ nísàlẹ̀ lọ́dọ̀ yín bẹ̀ yẹn ni, ariwo pọ̀ nísàlẹ̀ yẹn, because some people wá forí panelist, wọ́n á kàn fàfẹ́ sí àdírẹ́sì bẹ́ẹ̀. Ẹlòmíì máa ní ẹyin mo kàn ní kí n kí yín ni. Kí ló ń jẹ́ mo kàn ní kí n kí yín ni? Kò sí nǹkan tí mo ń jẹ́ kí n kí yín. Millionaire àbí millennium, ó yẹ ẹ bá wa sọ̀rọ̀ ní ti yín, ẹ má worry. Millennium, à ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀.